Mo kí gbogbo àwa tí à ń wò mí jákèjádò tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá àti àwa tí a sí ní ilẹ̀ Yorùbá tí a wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni mo kí àwa tó ṣe wípé a wà ní ẹ̀yìn odi Nàìjíríà, orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àwa tó ṣe wípé ìfẹ́ ilẹ̀ Yorùbá ó jẹ wá lógún púpọ̀, ó sì múmú láyà wa. Àwa tó ṣe wípé ìfẹ́ ilẹ̀ Yorùbá kò sí tí a lè fi wé ní ọkàn àyà wa bí kò ṣe nǹkan tó le bí òkúta. Pé ìpè wá ní Yorùbá wa lásán ó jẹ wá lógún. Tẹ́ bá pè wá pé Yorùbá ni, ó jẹ wá lógún níbi tí Yorùbá tó múmú lókàn àyà wa dé. Bákan náà ni ìjẹ́ ọmọlúàbí ó jẹ́ pàtàkì. Torí pé a jẹ́ Yorùbá kó wá gba ìjẹ́ ọmọlúàbí wa dànù débi wípé a sì wà wò, a sì ọ̀rọ̀ sọ, a sì ẹsẹ̀ gbé. A pa ìjẹ́ Yorùbá wa pọ̀ mọ́ ìjẹ́ ọmọlúàbí. Eléyìí náà wá ń jẹ́ kí a jẹ́ ìran tó ṣe é mú yangàn ní àwùjọ, tó ṣe pé ìran kan tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìran yòókù náà ni wọ́n ń wárí fún wípé kí ìbá dáa ni kó ṣe pé nù ìran tó dáa yìí ni a bí èmi náà sí àbí a dá èmi náà sí. Ìran wo náà ni à ń sọ̀rọ̀ ẹ̀ fún wa? Iná ni ìran Yorùbá. Ìran tó ṣe wípé àwa ni ọmọ Òòtù. Pípè wá ní Òòtù wa, ó wá látara Òòtù Ifẹ̀. Torí wípé ẹ̀yà pọ̀ ní Òòtù. Láwa tá a gbà yí pé orírun wa, ìpìlẹ̀ wa ó ní í ṣe pẹ̀lú Ifẹ̀ àkọ́kọ́, Ifẹ̀ kejì, Ifẹ̀ kẹta, Ifẹ̀ kẹrin tó fi dé Ilé Ifẹ̀, Ifẹ̀ Oòyè tí a wà ní òní. Ilé náà jẹ́ ìwúrí fún wa pé ọmọlúàbí èèyàn ni wá, olóríire èèyàn ni wá. Àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní ọ̀sán yìí yóò tó bí méjì sí mẹ́ta, ṣùgbọ́n ìkan tó jẹ́ pàtàkì ń bẹ̀yẹ̀ jùlọ. Bí wọ́n ṣe ń paná wa látàárọ̀ tí wọ́n ń tàn mọ́, àwa náà ti múra lẹ̀, a ti lo àwọn ríǹgì pẹ̀lú power bank pé a ti mọ̀ pé láti ìjẹta ni wọ́n ti ń ṣe náà wá báwọn, tí wọ́n bá ti tàn láàrin ìṣẹ́jú 10, wọ́n ó tún pa, ìgbà míì tẹ̀lé mọ́tò ìṣẹ́jú 10. Tí a bá wò ó, pàápàá wa tá à ń fi ọkàn sí tí ń lọ ní ìlú Ìbàdàn tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ tó wá jẹ́ ìlú tá a ti bí èmi Ààrẹ Òpìtàn Lájí Abbas yín, pàápàá nípa ọ̀rọ̀ ṣe onímọ́tò ṣe onímọ́tò. Mo rò yí pé ńgbà tí ọjọ́ Àbámẹ́ta, ìyẹn ìjẹta, olórí ẹgbẹ́ awakọ̀ tí ìjọba túká, Mukaila Auxiliary Lamidi, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, táwọn èèyàn bá ń pè wọ́n ní Aláàjì, wọn ò lọ sí Mẹ́kà. Ẹ mọ̀ pé irú èmi náà ní sí báyìí, torí Lájì tí ń bẹ́ ń bí ó kọ mi, ẹlòmíì Lájì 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 Aláàjì Abbas Aláàjì Abbas lẹ́lòmíì máa pè mí, máa ń mi ò lọ Mẹ́kà. Kódà mo fẹ́ lọ lọ́dún yìí tẹ́lẹ̀, àmọ́ nígbà mo wá ń gbọ́ pé mílíọ̀nù 4, kí láà le tó báyìí? Ọ̀pọ̀lọpọ̀ ṣé gbogbo ẹ tí ń lọ Mẹ́kà náà lọ́lọ́run ó gba ẹ̀sìn rẹ̀? Ọ̀dà nírun, ọ̀dà níwà, ọ̀dà láwẹ̀, ọ̀dà láwùjọ, òsì náà ń lọ Mẹ́kà. Ọ̀ Mẹ́kà kọ́ ló ń lọ, Mẹ́kà kọ́ ló ń lọ, fẹ́ lọ kà nígbà bá dé ká lè máa kà. Ajá Mẹ́kà nǹkan tó báyìí, mo rí Sàfá, mo rí Mọ́ríwà. Nígbà tí wàá rí Sàfá tó ti rí Mọ́ríwà tó ti rí Kàbá yìí lọ́wọ́ lọ́wọ́ wà lìjà náà. Kó o kú sínú Kàábà, kó ṣe pé nínú Bètìlẹ̀ Àtíkì gangan ló kú sí. Tó o bá ní wàre, tó o lẹ́sìn ire, tó o lọ́rọ̀ ire, tó o nírìn ire, ọ̀pẹ́ náà ju súyà tí ó tà lọ́jọ́ 3 lọ. Ṣe mọ̀ pé súyà tí ó bá tà láàrin ọjọ́ 3, wọ́n ó gbéra ná lónìí, wọ́n sì ti gbéra ná lánàá, wọ́n ó tún gbéra ná lọ́la.
Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ olóyè ẹni gbà tó di pé ààrẹ Kírìjì, èmi ò rí gẹ́gẹ́ bí iṣẹ́ tèmi, èmi ò rí ọba Olúbàdàn ò fi Ọ̀sìlárì jẹ ààrẹ Kírìjì. Bẹ́ẹ̀ sì lèmi ò rí ọba kankan torí tá a bá ṣàfihàn joyè tó bá jẹ mọ́ oyè ilẹ̀ Yorùbá, ọba ni ó fìyàn jẹ. Tá a bá sì ń sọ̀rọ̀ nípa ẹni tó lè jẹ oyè ààrẹ Kírìjì lásìkò yìí, gómìnà wa ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀, Káyọ̀dé Fáyẹmí ni ó lè jẹ ààrẹ Kírìjì tí gbogbo òdílé jagunjagun ó sì fọwọ́ sí. Ìdí sì ní ibẹ̀ kọ́ mo fẹ́ lò, ṣùgbọ́n mo kọ́kọ́ yà bẹ́ẹ̀ ni. Ìdí ni wípé gómìnà Èkìtì tẹ́lẹ̀ Káyọ̀dé Fáyẹmí ń ló kó gbogbo àwọn ìdílé jagunjagun jọ láti Èkìtì. Èkìtì ni òun o tó wá síbàdàn, ó lọ sí Iléṣà, ó lọ Èkìtì, gbogbo àwọn akọni tí wọ́n jọ jà lógun Kírìjì pé ẹ wá, àwọn bàbá yín fakọyọ, ẹ bára yín ṣe, ẹ jẹ́ kí rẹ̀pọ̀ wà, bó o ní a ṣe gbókọ̀ àwọn bàbá ìga. Ṣùgbọ́n àánú ṣe ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà wa yòókù ilẹ̀ Yorùbá wọn ò tẹ́wọ́ gbà. Tẹ́ bá wá ní wọ́n fẹ́ fún yẹn ní oyè akọni ààrẹ Kírìjì, gómìnà tọ́tọ́ sí ni, tí èsì oyè àfẹnujẹ́ o, tí èfi oyè àfẹnujẹ́ àbí oyè àlàjẹ́ àbí oyè pé èmi náà kàn fẹ́ joyè oyè wù mí jẹ. Torí ìdí èyí tí n bá lo olóyè fún olórí awakọ̀ tẹ́lẹ̀, àwọn PMS park manager Ọ̀sílárì Mukaila, kì í ṣe pé mo fi tàbùkù wọn o, ẹ̀gbọ́n ló jẹ́ sí mi o. Ẹ lọ tún gbọ́ dáadáa, ẹ̀gbọ́n ibìkan náà láti jọ wá láti agboolé tiwa, ilé tiwa lókè Adú ní Mọ́tàlá dé ọ̀dọ̀ tiwọn, ẹsẹ̀ láàfin rìn, kì í ṣe pé bóyá wọ mọ́tò. Ẹni tó sì jẹ́ mo rò pé tá a lè pè bí igbákejì wọn tó di gbogbo Ẹgbẹ́dá local government mú gbà náà, ọmọ ibìkan náà tiẹ̀ jọ là wá. Kì í ṣe pé bóyá mo fi tàbùkù, ṣùgbọ́n bí nǹkan bá ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí àti ìlànà iṣẹ́ tèmi lè ló jẹ́ kọ́kọ́ lọ sí ibi èèyàn. Ẹ̀ táwọn èèyàn bá ń pè mí ní ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, rárá o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn lolúbàdàn fi mí jẹ. Nínú ọba tó sì lè fìyàn jẹ oyè ààrẹ Kírìjì, Olúbàdàn jẹ́ kan bẹ̀, Ọwá Iléṣà jẹ́ kan bẹ̀. Tọ́wọ́ Iléṣà náà bá fìyàn jẹ àwọn ọmọ Ògèdèǹgbé, torí Ògèdèǹgbé lọ lórí ogun Kírìjì. Fábùnmi Òkèmẹ̀sí àti bàbá mi Ọwá Òòyè Òkèmẹ̀sí, wọn ò bu ọwọ́ lù. Olúbàdàn ó bọ̀wọ́ lù. Ọwọ́ aka Aláàfin ikú bàbá yèyé, torí òun wá lè gbogbo òwe àdéhùn tí wọ́n ń tọwọ́ bọ̀ pátá, orúkọ ẹ̀ ní jáde ńbẹ̀ lórí ọ̀rọ̀ kanu. Ó dàgbé kí ní wa ìmọ̀ ń gbéra bí app tá à ń lò tẹ́lẹ̀ ní ìjà gbéra ńgbà lo Facebook wa direct, àmọ́ ti lé ní 100 àti lé 100 lórí ẹ̀. Ṣùgbọ́n nígbà tí tá bá wo ọ̀rọ̀ sí ọ̀rọ̀ Ọ̀sílárì òsì Ọ̀sílárì, kìí ṣe tuntun fún ọ̀pọ̀lọpọ̀ wa nìbàdàn àti gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń tẹ̀lé tí ń lọ. Tá a bá wò ó, Ọ̀sílárì ti wà lẹ́nu iṣẹ́ awakọ̀ tipẹ́ gẹ́gẹ́ bí tí àwọn gan sọ fúnra wọn. Wọ́n ní látọdún 1976. Ẹ jẹ́ ń gbé pè, ó ṣe pàtàkì. Hello sir. Mo wà lórí live program báyìí, lórí live program. Yes sir, yes sir. Wọ́n láti ọdún 1976 ni làwọn ti táwọn ti kúrò ní primary school, ni làwọn ti bẹ̀rẹ̀ sí ọkọ̀. Ẹ rí i pé wọ́n lè kéré ńgbà náà lóòótọ́ bẹ̀rẹ̀ ọdún 1976 yìí. Ẹ jẹ́ ká gbé ọ̀pọ̀lọpọ̀ wa àwọn ètí ìbí nígbà náà. And 1974, ẹ foríjì mi, 1974, ọ̀pọ̀lọpọ̀ àwọn ètí ìbí. 49 years ní ọdún 49 tí Alhaji Mukaila Ọ̀sílárì ti darapọ̀ mọ́ ẹgbẹ́ awakọ̀. Ẹ rí i pé ìgbésẹ̀ gbígbésẹ̀ lèèyàn fi máa lọ bẹ́ẹ̀ bá ṣe mójú ara àwọn tẹ́jọ bẹ̀rẹ̀ ńgbà náà tí wọn ò sí láyé mọ́, ara àwọn tẹ́jọ bẹ̀rẹ̀ ńgbà náà tẹ́sí ń bẹ láyé tọ́lọ́run ti kẹ́ wọn àmọ́ tí wọn ò ṣiṣẹ́ ọkọ̀. A sì láwọn tẹ́jọ bẹ̀rẹ̀ ńgbà náà pé wọ́n ń ṣiṣẹ́ ọkọ̀ tó pé wọn ò rí nǹkan kan mú bọ̀ ńbẹ̀.
A sì láwọn tó pé wọ́n jọ bẹ̀rẹ̀ nígbà tó pé wọ́n ṣiṣẹ́ mi, Ọlọ́run kẹ́ wọn níwọ̀nba tiwọn títí títí títí. Nígbà táwa tiẹ̀ wà ní kéékèèké, ó kọ táwa tiẹ̀ mọ̀, àwọn míì ti lè wà, ṣùgbọ́n nígbà táwa tiẹ̀ mọ̀ gbórúkọ Tokyo, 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 ọmọ Akéwùsọlá làwa, bàbá yẹn làwa mọ̀ dáadáa. Ẹ̀ pé torí gbọ́dọ̀ tí wàá ń gbà géètì lọ́dọ̀ wa, bàbá Alhaji Tokyo ní ọ́fíìsì níbi Iná Ọlájí Shopping Complex tí bàbá wa Iná Ọlájí kọ́lọ̀ bá wa dẹlẹ̀ fẹ́ni re ní ìlú Ìkirè tí wọ́n kọ́ sí géètì lọ́dọ̀ wa. Complex yìí tóbi gidi gan, àkódà ó tó dìde àdúgbò Iná Ọlájí complex. Ara àwọn complex táwa kọ́kọ́ mọ̀ ní Ìbàdàn nu. Èyí jẹ́ ká mọ̀ wọ́n. And then ṣàṣà ni ẹni tí ó jẹ́ awakọ̀ tí ò ní gbé lọ́dọ̀ tiwa Òkè Adú mọ́ Olúyọ̀rọ̀ Òkè Adú. Àṣàláwakọ̀ tí ò ní gbé bẹ́ẹ̀ mọ́ Àlí Ìwó, àṣàláwakọ̀ tí ò ní gbé bẹ́ẹ̀, torí pé ibì kan bẹ ní ọ̀dọ̀ wa ní gate, wọ́n ń pè ní bus stop. Gbogbo ọlọ́kọ̀ pátápátá wọ́n pè bẹ̀. Ìbàdàn níbi tí wọ́n ń pè ní àti mọ̀ pé ibi tọkọ̀ tí wọ́n ń dúró, bus stop by bus stop la máa ń ní. Ṣùgbọ́n ibì kan bẹ́ẹ̀ Ìbàdàn tí wọ́n ń pè ní bus stop, tó pé ibẹ̀ ní gbogbo ọkọ̀, ibẹ̀ wọ́n máa ń dúró ní gate. Ibẹ̀ yẹn dojú kọ Agodi prison yard ní iwájú Ìdí Ògùngùn police station táwọn ọ̀daràn dáná sun. Ibẹ̀ ní bus stop yẹn wà. So ó jẹ́ pé àwọn ibi tó gbajúmọ̀ ń Ìbàdàn, àwọn yẹn pọ̀ bá ń tá a mọ̀. Ṣùgbọ́n a rí gbogbo wàhálà ẹgbẹ́ awakọ̀ ṣẹgbẹ́ awakọ̀. Bólóṣèlú kan bá dé, wọn á lu àwọn kan ilé àwa. Kí lọ́rọ̀ ẹgbẹ́ awakọ̀ fi wọ òṣèlú, àwọn èèyàn mọ́? Kí ló dé tó pé àwọn ẹgbẹ́ awakọ̀ wọ́n ṣe darapọ̀ mọ́ṣèlú? Ìjàjàngbara June 12 kún lóṣèlú ìtàn bá bọ̀ yìí ni mo fi ń sọ. Àwa tá à ń pariwo Yorùbá Nation, mo ní àti ìṣiṣẹ́ àkàn ń pariwo lásán ni, torí pé gbà àwọn NADECO dé, àwọn Afẹ́nifẹ́re dé, kí ni tó kù tá a ṣe? Wọ́n pe onílé, wọ́n pe àlejò, wọ́n pe gbogbo ọmọ Yorùbá lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti lọ́gbàlọ́gbà, ìyálọ́jà ní o, ẹgbẹ́ awakọ̀ ní gbogbo ẹgbẹ́ wọ́n pè. Ní tá a fẹ́ ṣe yìí, tá a bá fẹ́ lọ fún ìyanṣẹ́lódì, tí ẹgbẹ́ awakọ̀ bá darapọ̀ mọ́ wa, ìyanṣẹ́lódì wa ò lè nítumọ̀. Nígbà wọn bá ní ẹja jókòó lé o, táwọn onímọ́tò tí wọ́n bá ń báṣẹ́ wọn lọ, àwọn èèyàn mọ̀ rọ́jà lọ. Ṣùgbọ́n ẹni tí ó lọ ọjà, ẹni tó fẹ́ kó ata, ẹni tó fẹ́ lọ ibiṣẹ́, tó kọ̀ bá rọ́kọ̀ tí ó wọ̀ lọ, èmi ó kálukú ó jókòó lé báwọn. Ni wọ́n fi mú ẹgbẹ́ awakọ̀ wọ̀ ọ́ nígbà àwọn à ń jìjàgbara lórí ètò ìjọba pé kéjọba olóṣèlú ó bẹ̀rẹ̀ padà, ká gba Abíọ́lá lẹ̀, ká gbé Fábíọ́lá. Ẹgbẹ́ awakọ̀ darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, torí pé ẹgbẹ́ awakọ̀ náà wà nínú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́. Ibi tó ti bẹ̀rẹ̀ nu. Ọgbà tí a dìbò tí àwọn ìjọba wọlé, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó wọlé lẹ́kọ̀ọ́, rò pé àbáwọ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, àwọn ní ti ìpínlẹ̀ Ògùn, bàbá wa Lámídì Adésínà, Lam Adésínà, àwọn ni wọ́n wọlé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo wọn bá ń bá ń bá ṣé gbà náà kọ́ ni Bukola Lawal ní Kwara. Tá a bá wá wo àwọn tẹ́ bá tún mọ̀ láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, mo rí ọ o, Ẹnjìnà Michael Olóòtú, ẹ kú àbọ̀. Àwọn tá a bá tún mọ̀ láwọn ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Oǹdó àti ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkìtì, tá a bá wò wọ́n wá ń ra àwọn ọkọ̀, wọ́n ń gbé fún àwọn ẹgbẹ́ awakọ̀ ńgbà náà yìí pé ó dá o, a máa gbé àwọn ọkọ̀ yìí fún yín kẹ́ kó fáwọn èèyàn yín, èyí náà àjọṣe wàhálà yìí ni. Ìdẹ̀kúndẹ̀ gbọ́dọ̀ dé bá àwọn ẹgbẹ́ awakọ̀. Wọ́n kọ́kọ́ rẹpẹtẹ fún wọn tá a rí tí stéètì kọ̀ọ̀kan ṣe. Gbogbo àyẹn táwa wà lẹ́kọ̀ọ́, mọ́tò Kwara, ṣé Bùkọ́lá Làwálì kọ́ ni? Tó bá dé báyìí, wọ́n mọ̀ pé mọ́tò dé. Tó gbìyànjú bẹ́ẹ̀ wọ́n ṣe ṣe káàkiri gbogbo ilẹ̀ Yorùbá láti fẹ̀mí ìmoore hàn sí wọn. Ibi tí ọ̀rọ̀ ẹgbẹ́ awakọ̀, ibi tó ti ń ní kìmí Tó sì ń wọlé nù. Ṣùgbọ́n gbò wá di wípé sẹmọ̀pọ̀sẹ̀lú ní tá a fi bẹ̀rẹ̀, òun náà ni òṣèlú ti pé ẹgbẹ́ AD ìní ó gbé gbogbo àwọn gómìnà wa wọlé nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n nígbà tí Ọbásanjọ́ tó bẹ̀rẹ̀ ìte, ibi wàhálà ti bẹ̀rẹ̀ nu. Ìṣòro tá à ń kojú nípa ẹgbẹ́ awakọ̀ lónìí, kò sẹ́ni tí ó fẹ́ gbé ẹ̀bi rẹ̀ fún Ọbásanjọ́. Ète àti gba ilẹ̀ Yorùbá mọ́ àwọn ẹgbẹ́ tó ń ṣàkóso ilẹ̀ Yorùbá lọ́wọ́. Ààrẹ wa tó ń bẹ́ńbẹ̀ bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Mr President, ààrẹ Nàìjíríà lọ́wọ́ yìí, òun rí, ó ní òye, ó sì láfojúsùn, òun dúró. Ọ̀dà ọgbọ́n wo la fẹ́ dá? Wọ́n gbàlú mọ́ wa lọ́wọ́, àwọn ń lo ọlọ́pàá, wọ́n ń lo ológun, àwọn náà káwọn ẹgbẹ́ awakọ̀ ẹ ṣàtìlẹ́yìn fún wa tí kìíní òfin ní bọ́ mọ́ wa lọ́wọ́, torí lèyí ò lè kò ní ire kan tó fẹ́ ṣe. Ó fi ń wá ojú rere àwọn ará òkè ọya ni, ó sì fẹ́ talẹ̀ Yorùbá ni. Ẹgbẹ́ awakọ̀ pé méjì, àwọn kan bá PDP lọ, àwọn kan bá àwọn tó ń bá bọ̀ láti AD tẹ́lẹ̀. AD náà gbogbo wọn jọ wá, torí nígbà tí ẹgbẹ́ òṣèlú wọlé ilẹ̀ Yorùbá, ẹlẹ́gbẹ́ pé ẹgbẹ́ kan ṣoṣo ni ìní darí ilẹ̀ Yorùbá ni, ó bá pín méjì gbàm. Ọgbà tó pín méjì, báwọn ẹgbẹ́ awakọ̀ ṣe ń pín méjì nu. Eléyìí la wá ń bá bọ̀, pátì oríṣiríṣi tá à ń dálẹ̀, tá à ń ṣe gbogbo ẹ̀ tó fi débi tó dé. Tí ẹ àwọn àbá àpè ní APC lónìí lọ́dọ̀ tiwa nílẹ̀ Yorùbá, AD àná náà ni wọ́n ń bá bọ̀, PDP àná náà ni wọ́n ń bá bọ̀. Nígbà bàbá wa Adédìbú olóòṣà Mọ̀lété ń bẹ ní Mọ̀lété ń bàdàn, òun náà kó wọn bọ̀dí, ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ awakọ̀ kan bọ̀dí dáadáa. Ṣé ẹ gbàgbé pé ńgbà wọn ò lé Ládọjà kúrò lórí àpèrè, wọ́n lo gbogbo àwọn ẹgbẹ́ awakọ̀, àwọn lo eléwé ọmọ, gbogbo wọn kánkọ́ọ̀sì wọn bá wọn fi já ìjọba gbà, débi wípé àwọn eléwé ọmọ ni wọ́n lọ náà lọ sílé ìgbìmọ̀ aṣòfin pé àwọn ti yọ gómìnà. Gbogbo alákùnrin kílípù yẹn ń bẹ tí wọ́n yí kàdá kiri láàrin ìgboro. Ó di pé ẹgbẹ́ awakọ̀ pín méjì. Nígbà wọ́n lé Ládọjà lọ, Àkàlà wọlé. Nígbà tí Àkàlà wọlé, àwọn wo ló tún bá wa ṣe o? Eléwé ọmọ òun wá, ó di alága. Nígbà tí wọ́n wọlé, ẹ rí i pé wọ́n ti kọ́kọ́ lo PMS léyìí tó ṣe wípé eléwé ọmọ jálága, Òsìlárì náà bẹ́ ń jọba. Àwọn ti di pé a ti mọ̀ wọ́n nísìsiyìí pé PDP làwọn ń ṣe, tí wọn ò yẹ̀, tí wọn ò gbò. Àwọn kà tó pé PDP wọ́n ń ṣe láwọn ẹgbẹ́ awakọ̀. Òfin orílẹ̀-èdè yóò sì sọ pé kí ẹgbẹ́ ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà kí wọ́n má ṣẹgbẹ́ òṣèlú. Òfin orílẹ̀-èdè yìí ò sọ bẹ́ẹ̀. Tọ́sílárì bá mọ̀wé, tó kàwé, tíwèé rẹ̀ gbé, tí mọ̀ọ́yàn rẹ̀ jẹ́, tífẹ̀ aráàlú rẹ̀ gbé, tó bá lóun fẹ́ ṣe alága ìjọba ìbílẹ̀ ní, honourable ní, state honourable, federal honourable ní, senator ní, governor ní, òfin kò sófin tó dé, kò sófin tó dé pé ẹ bá ti jẹ́gbẹ́ awakọ̀ kò gbọ́dọ̀ sí òṣèlú. Èyí wọ́n ń bá bọ̀. Wàhálà tí ń bẹ láàrin wọn, láàrin nínú ẹgbẹ́ òṣèlú fúnra rẹ̀ náà, bóyá ó jẹ́ PDP ni àbọ̀ jẹ́ APC ni, wàhálà, àbọ̀ jẹ́ Labour Party ni, àbí Accord ni, wàhálà tó máa ń bẹ láàrin wọn. Bó bá jẹ́ PDP náà, ẹgbẹ́ awakọ̀ nínú PDP náà tún lè pín sí mẹ́ta àbí mẹ́rin. Tó bá jẹ́ APC náà, ẹgbẹ́ awakọ̀ nínú APC lè pín sí mẹ́ta àbí mẹ́rin. Wàhálà yóò tún bẹ́ẹ̀lẹ̀ lọ́tọ̀. Eléyìí ni wọ́n ń gbé bọ̀. Gbogbo àná la mọ ikú tó pa eléwé ọmọ. Gbàlámà wípé eléwé ọmọ kò fọwọ́ rọrí kú, kò kú jẹ́ ikú gbóná ló kú. Tá a sì rẹ́nì kankan múdò ní pípẹ́ ẹni tó pa eléwé ọmọ ní èyí tí gbogbo wa máa ń pẹ̀ náà ni pé kò kú jẹ́, kò fọwọ́ rọrí kú, wọ́n pa ni.
Nígbà wọn, Ọ̀sìlárì sì ń jẹ́ gbákejì rẹ̀. Orí péléwé ọmọ kú, Ajímọ̀bí wọlé. Nígbà Ajímọ̀bí wọlé tí ìṣèjọba Kálà kó gbá sílé, òun gbẹ́ lòmíì wá. Ta ní bóyá kámọ̀ bóyá ẹ̀ ń tẹ̀lé wa, ta ni ó jẹ́ tí ní bàbá wa gbé wá lórí ẹgbẹ́ àwọn awakọ̀ ńgbà náà, Sẹ́nẹ́tọ̀ Isiaq Abíọ́lá Ajímọ̀bí. Ó gbẹ́ lòmíì wá nígbèléwé ọmọ lọ. Mo pé àti ẹ̀rí kí ló dé ìmọ̀ rí comment mọ́. Mo ti ń rí báyìí, mo ti ń rí comment padà. Àwọn tá a bá mọ orúkọ ẹni tí Sẹ́nẹ́tọ̀ Isiaq Abíọ́lá Ajímọ̀bí lò gẹ́gẹ́ bí olórí awakọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásán, wẹ́rẹ́ kìí ṣe fẹ́lẹ́ ni, kìí ṣe wẹ́rẹ́ ṣe fẹ́lẹ́ ni, kìí ṣe wẹ́rẹ́ sáwẹ́rẹ́, kìí ṣe sáwẹ́rẹ́, fẹ́lẹ́ ni. Sẹ́rí sáwẹ́rẹ́ àti ọ̀sílẹ́àrì ọmọ ibìkan náà jọ ni wọ́n. Àlí ìwò mọ́gbé lámọ́dé ọmọ ni wọ́n, ata àtọjú náà sì tó ni wọ́n, tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ bòmí lèèyàn wọ́n lo òun tó sì gbé ńgbà tóun náà lọ, wọn ò yìnbọn pa, wọn ò gún lọ́bẹ, ṣùgbọ́n òun náà fọwọ́ rọrí kú. Ìjọba Ajímọ̀bí ò tí ì parí tán tó ti kú. Níta gbọ́, àwọn náà fi nǹkan nu bàtà rẹ̀ ní, àwọn ló ní kinní kan ní ìyówù kó jẹ́, Ọlọ́run lọ́mọ tẹ́nìkan ọmọ, ṣùgbọ́n lọ́dọ̀ gba àwọn èèyàn, òun náà fọwọ́ rọrí kú. Gbogbo aláṣì mọ̀ nínú ẹgbẹ́ òṣèlú kan náà tún nù APC ní Ajímọ̀bí fi ṣèjọba fún ọdún 8. Fẹ́lẹ́ náà wọ́n lò, mo rò pé Taofeek kọ́ni, Alhaji Taofeek kọ́ni orúkọ tiwọn ni wọ́n lò fún ọdún 8 ọ̀hún. Alhaji Taofeek Fẹ́lẹ́ ni wọ́n lò fún ọdún 8 ọ̀hún. Lóòótọ́ ó dà pé ó kù sáà kí wọ́n parí tí Kúdé Ìjì Ògbè òun wà ń bẹ̀. Àwa ń bá a bọ̀ bẹ́ẹ̀. Gbogbo alámọ̀ pé lásìkò ìjọba Ajímọ̀bí ni wọ́n mú Ọ̀sílárì nílẹ̀ lórí àwọn ẹ̀sùn kan lọ́kan ọ̀jọ̀kan tó sì pé èyí tó sì fojú hàn, torí kò sí bíjọba bá ṣe lóun lágbára tó, tíjọba kíjọba ó mú mi ní ìsìn báyìí pé Alhaji Abbas ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí, nígbà bá délé ẹjọ́, ìkàkọ́ ní òrùjọ́, ìkàkọ́ ní ọ̀dà, ìjọba lè fìyà jẹ mí lọ́nà àìtọ́, ṣùgbọ́n pé èyí tí ìṣe kọ́ wá parọ́ mọ́ mi, tèmi náà sì lè ní lọ́ọ̀yà àgbà àjọ fà á o. Ṣùgbọ́n ìjọba lè lo agbára lọ́nà míì o, pé àti ẹ̀mẹ́jẹ̀ wọn gbé fáìlì ẹ̀ déwájú adájọ́, ẹ lọ́ọ́ fi pamọ́. Ṣùgbọ́n ká wá rojọ́, kémi náà sì ní lọ́ọ̀yà tèmi. Gbogbo ala nígbà yẹn awòsẹ̀lẹ̀ tọ́sẹ̀ ní Ìbàdàn ní Ìwó Ròdù nígbà wọn. Lára àwọn àáfàá ńlá nìbàdàn tó ṣe yí náà ní bàbá wa Ayédè. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá sí mòlúdì wọn, àwọn ọmọ sùkúl gbogbo wọn bá lọ. Tẹ̀sùn yẹn bẹ́ẹ̀lẹ̀ lórí Ọ̀sílárì nígbà náà àtàwọn nǹkan míì wọ́n gbé Ọ̀sílárì lẹ̀. Nígbà Ọlọ́run sọ pé Bíbélì náà nípa Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Ọ̀sílárì lọ bọ̀, Ajímọ̀bí ò tí ì kúò lórí àpèrè tọ́sílárì fi lọ tó bọ̀. Ṣùgbọ́n gbogbo ìgbà tọ́sílárì ń bẹ ní àhámọ́, ẹnìkan ń bẹ tó ti ń lọ́ọ̀ṣì àbíṣàn tiẹ̀ ìpètò ó wù èmi náà o láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Òun náà ni ẹnjìníà Olúṣèyí Abíọ́dún Mákindé, gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ ẹ̀. Òun náà ti mọ bí gbogbo ẹ tí wọ́n tó bá ṣòṣèlú, wèrè la fi ń wo wèrè lòṣèlú tá à ń ṣe Nàìjíríà. Ó wá lè dọ̀la o kó yí padà o, ṣùgbọ́n wèrè la fi ń wo wèrè lòṣèlú tá à ń ṣe. Tálẹ̀mí náà lè rí lò ó. Ọ̀sílárì ń bẹ láti mọ́lé, àwọn èèyàn pè é. Bí gómìnà bá lòun jẹ́ alákọ̀wé, àwọn tí wọ́n jọ fẹ́ ṣe òṣèlú wọn ó pè pé wá àwọn báyìí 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 já kó wọn mọ́ra. Gómìnà bẹ̀rẹ̀ sí ní tọ́jú àwọn ọmọ Ọ̀sílárì tí wọn ò rí ibì kankan lọ. Ó ń fún wọn ṣẹ́, ẹni tí gómìnà ó ra mọ́tò fún tí ò ní gbowó lọ́wọ́ wọn, yóò gbé mọ́tò fún wọn. Nínú wọn, wọ́n wà pẹ̀lú gómìnà láti máa safeguard gómìnà.
Tọ̀rọ̀rọ̀ Nàìjíríà ẹlẹ́rìn ní ṣèbọ́lápàá ń bẹ́ẹ̀ ọlọ́pàá òsì ń bẹ́ẹ̀ gbà wọ́n pa Bọ́lá Ìgè okú tú ẹ́ máa tara rẹ. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ wa ní wo bí nǹkan ṣe ń bọ̀, kí ló bá wa débi tá a dé yìí. Nínú wọn, àwọn boys Auxiliary wọn ń bẹ lẹ́yìn gómìnà. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ wípé lẹ́yìn Adélábù Pẹ̀nkẹlẹ́mẹ́sì, àwọn onímọ́tò wọn ń bẹ lẹ́yìn tiẹ̀ náà. Gbogbo olóṣèlú ni. Àwọn kan tiẹ̀ tó wá ń bẹ àwọn èso onímọ́tò, ṣùgbọ́n àwọn tó ṣe wípé àwọn gangan nígboro, ẹ lè pè wọ́n ní tọ́ọ̀gì o, ẹ lè pè wọ́n ní akọni o, òyewù kẹ́ pè wọ́n, àwọn tó dá dúró tó ṣe pé ìgboro làwọn náà, àwọn náà tó máa bẹ lẹ́yìn gómìnà. Àwọn tó bá fẹ́ díje, kì í ṣe gómìnà nìkan o, ipò òṣèlú tó bá fẹ́ ṣe, torí pé tó bá dojú ìjà wèrè la fi ń wo wèrè. Ó ń lọ bẹ́ẹ̀. Gbogbo ẹgbẹ́ onímọ́tò pátá, yálà o wà nígun Auxiliary o, o ò sí nígun Auxiliary, gbogbo wọn bẹ́ẹ̀ ṣe máa ṣe é fún ni. Ẹ lọ gbọ́ yé. Gbogbo wọn pápátá yányán, tẹ́nìkan bá ń lẹ́nu ẹgbẹ́ ẹnìkan ẹgbẹ́ onímọ́tò kan, á Auxiliary bóun tiẹ̀ ṣe jẹ́ ń bàdàn, irọ́ irọ́ ńlá ni, ọ̀rọ̀ ẹ̀yìn ni. Torí wípé wọ́n ti jọ ń bọ̀ tipẹ́, ó ń kálukú lọ́mọ bí agbára wọn sì mọ àti ibi tó ń kálukú wà. Wọ́n bá bọ̀ bẹ́ẹ̀ títí títí gómìnà ń tọ́jú Auxiliary nínú ọgbà ẹ̀wọ̀n, ó sì ń tọ́jú àwọn èèyàn rẹ̀ tí wọ́n ń bẹ níta. Sẹ́yìn gbàgbé pé lásìkò ìjọba Isiaq Abiola Ajimobi, Sẹ́nitọ́ Isiaq Abiola Ajimobi, ìní Alhaji Oríyọmí Hamzat ìní wọ́n fi ẹ̀sùn kan òun náà nípa àwọn ọmọ aláìní, àwọn ọmọ aláìlẹ́bí, aláìlára tó ń tọ́jú, tọmọ kan dákẹ́ sí lọ́wọ́ tó di pé wọ́n fẹ́ yí mọ́ lọ́wọ́ kọ́lọ́wọ́ tó kò yọ. Nígbà tó fi wà ń bẹ̀ náà, wọn àtọ̀sílárì wọn jọ ríra. Ìtọ́jú wa di méjì fún gómìnà. Èèkàn nínú sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí ó wúlò fún wa lọ́jọ́ iwájú. Èèkàn nínú ẹgbẹ́ onímọ́tò tẹ́lẹ̀ yìí ó wúlò fún wa lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n nígbà tí ẹ máa wọ ìyìn tó gbé Auxiliary dẹ́wọ̀n, kìí ṣe torí Ṣèyí Mákindé o. Nígbà náà, ẹnjìnà Ṣèyí Mákindé ni wọ́n ń jẹ́ gbà náà, wọn ò tí ì di gómìnà wa. Ìyìn tó gbé Oríyọmí Hamzat dé ọgbà ẹ̀wọ̀n kìí ṣe nítorí Ṣèyí Mákindé o. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Ṣùgbọ́n wọ́n tó bá jó lóṣèlú, wọ́n tó bá fẹ́ jẹ́ adarí, ẹ̀rí ni ẹ gbogbo ọmọ kan wọ́n bá wẹ̀ yẹn tí nǹkan kan bá ṣẹlẹ̀, tó bá ti ṣe bá ti sún másìkò campaign, ẹ̀rí táwọn olóṣèlú wa tí wọ́n sáré lọ bẹ̀, wọ́n lọ kó nǹkan tura fún wa, wọ́n yọjú. Ìtẹ́ ń pè ní ète òṣèlú nù. Ànábì wa Muhammad sallam, ànábì ní ète lógun jíjà, àìmọye ogun téèyàn ọjà láì ní yọ ìbọn. Irú ẹ̀ ní tí gómìnà wa jà ní ìsìn tí ìlú sì lọlẹ̀ wẹ́ẹ̀, torí pé ẹni tó fẹ́ jà nígbà bá ti fún un lákàmọ́ tó ti fọkàn sí pé kílẹ̀ ọmọ lọ́la ni ọ̀dà sílẹ̀ ọmọ ni ẹ̀ lọ kamọ́lé lóru ẹ̀ kamọ́lé ń dàjí. Ó di pé àwọn méjì tó jọ ríra wọn ń bẹ̀. Sẹ́sì mọ̀ pé béèyàn bá wà ní Ọlọ́run ní já lọ ẹ̀wọ̀n, Ọlọ́run ní já la agodi. Béèyàn bá wà ní ọgbà ẹ̀wọ̀n, bí ó bá fẹ́ sí lọ́n yóò sí lọ, bóyá Christian àbí Muslim àbẹ́lẹ́sìn ìbílẹ̀. Torí gbà ó tiẹ̀ ní bùkátà kankan ju mọ́ tọlọ́run lọ. Torí pé ọ̀fẹ́ máa bẹ́ẹ̀ lọ́run pé jẹ́ ń jáde ń bì, Ọlọ́run bá àbí ẹ̀wọ̀n ẹ̀ ṣe lé o, Ọlọ́run mọ́jùwẹ̀ ẹ̀wọ̀n mọ́jà mọ̀ nira. Wọ́n wá ń bá a bọ̀, wọ́n ń bá a bọ̀ bẹ́ẹ̀ títí títí nígbà tó jáde. Ajímọ̀bí ń bẹ ń bẹ̀ tí Oríyọmí Hamzat, Alhaji Oríyọmí Hamzat fi jáde. Ajímọ̀bí ń bẹ lórí ìjọba tí Auxiliary náà fi jáde. Alhaji Oríyọmí Hamzat bẹ̀rẹ̀ polongo rẹ̀, kò sì sí nǹkan míì, bọ́ọ̀lù ń ṣe dá ọ̀nà ó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Ṣùgbọ́n lójú àwa ń gbà náà, mo èyí bájọba jà. Bẹ́ẹ̀ ni èèyàn lè má bájọba jà, ṣùgbọ́n téèyàn bá bújọba, ìjọba tó rí ẹ̀ bá pé kò ní gbẹ́wò mọ́tòmọ́tò wò, yóò wá wò pé ṣe ló bú mi ni, jáwo jáwo, kí ló fà á tó fi bú wa? Tó bá ṣe pé ibi tó yẹ ká ṣe àtúnṣe sí ni, á ṣàtúnṣe sí i, á ṣàtúnṣe sí i, torí pé kò sẹ́ni tó lè paná ògo òṣùpá láyé. Ẹ wo gbogbo bí ẹ ṣe fúnlẹ̀ mọ́ Oríyọmí Hamzat tó láyé Ajímọ̀bí ṣe gbogbo ẹ̀. Ó ní rédíò lónìí o, Òun ló dá níyì káyé lónìí o. Ẹ tiẹ̀ já ẹ kábẹ́yà ká tiẹ̀ fi ṣeré ọwọ́ gan, ká tiẹ̀ wò pé most popular person nílùú Ìbàdàn, most popular person nílùú Ìbàdàn, kò sí Oríyọmí Hamzat ni most popular person pé ah, nìbàdàn lónìí o, ẹni tó popular ju èrò pẹ́ nìkan lè bí Oríyọmí Hamzat. Ó popular gan ju gómìnà lọ. Àwa lè mọ gómìnà ní gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ ni, ṣùgbọ́n kárí ayé, kò síbi tí wọn ò ti mọ Oríyọmí Hamzat kárí ayé. Ẹ lọ wo orí péjì ẹ, ẹ wo àwọn èèyàn, over 1 million làwọn tó ń follow ẹ̀ ń bẹ̀, over 1 million lórí péjì ẹ̀. Oríyọmí Hamzat ó làjá, Ọ̀sílárì làjá. Ọgbà tí Ṣèyí Mákindé jáde lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, àwọn Accord, oríṣiríṣi ẹgbẹ́ wọ́n gbárùkù tì. Ọ̀sílárì dúró, ó ń tẹ̀lé gómìnà káàkiri gbogbo campaign tí wọ́n bá ń lọ. Nígbà wọn kọ́kọ́ bẹ̀rẹ̀, kò tiẹ̀ ní yọjú jáde nínú mọ́tò, yóò jókòó nínú mọ́tò, gbogbo ẹ̀ làwa ń rí ngbà náà. Nígbà dáàrin kan, ó bẹ̀rẹ̀ sí ní yọjú ta torí ìjọba ń sọ, òun náà sì ń para mọ́ pé kí wọ́n mọ̀ lọ dá wàhálà, kí wọ́n mọ̀ ní à Ọ̀sílárì wà ń bẹ̀ o, yóò jókòó nínú mọ́tò, yóò wà nínú mọ́tò bẹ́ẹ̀ láti jẹ́ pé. Ṣùgbọ́n òfin àti sọ fún wa pé PDP ni ìyún ọ̀sọ́ yí pé pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́sì. Brọ́dà mi, mo tó sọ òun ni Báyọ̀ Adélábù, Òkè Adó Olúyọ̀rọ̀ kan náà jọ ní wá, mọ́tàlá kan náà jọ ní wá, ṣùgbọ́n ó dé klọ́ọ̀sì nínú gbogbo àwọn tó wá jẹ́ tẹ́fẹ́ bá ṣèjọba pátá, ẹ̀gbọ́n mi lọ́pọ̀ jù nínú wọn. Ọ̀rọ̀ bòmí lèèyàn, ṣùgbọ́n ọ̀rọ̀ wa ń gbà náà, ó dàbí kinní kan tó gbí gọ́ǹtọ̀ bá lóun ò rí eégún, eégún náà lóun ò rí gọ́ǹtọ̀ ẹni. Àwọn náà láwọn mọ́tò táwọn náà ẹ pé ìjọba tó pilẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun ló fi fẹ́ lẹ́bẹ̀. Àwọn ogun tiẹ̀ náà, àwọn ìwọ̀n ìdí ògbè, àwọn náà ń tẹ̀ láwọn òǹkàlùkù. Ṣùgbọ́n Oríyọmí Hamzat òun wọ̀ ọ́ lọ́dọ̀ Ṣèyí Mákindé. Ó wá di wípé bẹ́ẹ̀ bá ní aláàjọ lówó afẹ́ náwó, aláàjọ léèyàn afẹ́ ló èèyàn, aláàjọ ní tọ́ọ̀gì afẹ́ lo tọ́ọ̀gì, alẹ́gbẹ́ mọ́tò jọba afẹ́ lo ẹgbẹ́ mọ́tò. Èyí tí ẹnjìnà Ṣèyí Mákindé fi wá nà wọ́n palẹ̀ wípé ó wá ní ọmọ Ìbàdàn tó ṣe wípé kì í rẹ̀ ọ̀rọ̀ èṣù Oríyọmí Hamzat. Àdìbò ẹnjìnà Olúṣèyí Mákindé, ó jáwé olúborí. Ọgbà tí wọ́n gbọ́ pé ìjìnlẹ̀ Olúṣèyí Mákindé jáwé olúborí, ìjọ ni wọ́n wàhálà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ pápápá, ìró òbọn káàkiri, kí láà lè tó báyìí. Tẹ bá wo nínú ọ̀rọ̀ tí kinní sọ níjẹta, Òsínlárì sọ níjẹta, ó ní fún odidi oṣù 8, ẹnjìnlẹ̀ Olúṣèyí Mákindé ò tí ì yan ta ni ó jẹ́ olórí ẹgbẹ́ awakọ̀. Nígbà tí gómìnà wa dé, ọ̀pọ̀lọpọ̀ lè má mọ gómìnà wa dáadáa. Alákọ̀wé ni gómìnà wa, alákọ̀wé ẹni ẹnjìnà Olúṣèyí Mákindé, kì í sọmọ ìgboro. Irú àwa tá àwa ọmọ ìgboro, àwa dé napé wa sọdá títì ni, àwa ta táyà láti Òkè Adú múnímọ́ta làwa tá lọ bẹ̀rẹ̀, àwọn ta táyà lóòjé. Ìgbà mọ́tò tiẹ̀ tí kò tá mọ́ ta táyà lẹ́yìn wàá lè sọ o. Gómìnà wa náà lè tá rú oṣù mẹ́rin wàá mọ̀ bí àwọn wa ta tó bá wàá ṣe ta ní gómìnà wa. Àti tó bá sọ pé àti gómìnà náà bá jáde, táwọn náà bá wá sọ ibi tá torí tẹ́ gbọ̀pọ̀ máa gbolé ọmọ ìgboro, àwa tá a máa ta táyà, tá a máa yí kẹ̀kẹ́ bí, tá a lọ gbá bọ́ọ̀lù nírèfín ní ojú odò àrọ̀gọ̀dọ̀, tá a lọ sínú HL, tá a lọ gbá bọ́ọ̀lù, àwa tá àwa nù, tá a lọ gbá bọ́ọ̀lù ní Kúbẹ. Kúbẹ sì ní àwọn àdúgbò ọ̀sílárì ní àwọn wọn dibẹ̀ mú kẹ́ bá lè mọ̀ pé àwa jẹ̀gboro dàgbà ni. Alákọ̀wé ni gómìnà wa, tó sì pé ẹ bá jẹ́ alákọ̀wé, gbogbo òṣèṣì rẹ̀, ìṣe tí ó mú àlàáfíà wá, tí ò ní fẹ́ nǹkan ìdọ̀tí. Kì í ṣe pé bí ṣe ń kó àwọn ọmọ ọ̀sílárì ṣe gbogbo ẹ̀ kí gbà ẹgbẹ́ ọ̀yá ẹ lọ pààyàn wá, ẹ lọ dàbí ìrú wa kọ́. Wèrè la fi ń wo wèrè ni. Fúnṣọ́ Williams, àmọ́ ẹni tó pàdọ̀la. Dáramọ́lá lẹ́kìtì, àmọ́ ẹni tó pàdọ̀la. Ẹ bá ti jáde pé òun fẹ́ ṣe ètò ìdìbò táwọn Opposition bá dẹ̀ rí àbáwọn míì náà bàbínú ẹgbẹ́ gan, wọ́n fẹ́ máa lépa rẹ̀. Gómìnà wa wà ń bẹ̀, ó ń pè wọ́n, ẹ wá, igun ọ̀tún, igun òsì, ẹ wá, àti wọlé, ẹ méjà á dà lóru. Àwọn kan ń pariwo, gbogbo àwọn ọmọ tí ń bẹ lẹ́yìn mi yìí tó jẹ́ àwọn igun auxiliary, wọ́n ń sọ pé ọdún kẹjọ rèé táwọn ò ti ṣiṣẹ́ onímọ́tò, báwọn bá lọ gáràjì, wọ́n gbá wọn létí, wọ́n gbá wọn. Nínú àwọn èèyàn tèmi tí ń bẹ ń bẹ tí ń bẹ nílé gómìnà ńgbà náà, Bígì Ẹlẹ́bà, ọmọ òkè adún kan náà ni. Àwọn èèyàn wá pọ̀ báwọn tó ṣe pé gómìnà ló mú wọn mọ́ra, tó sì ń fún wọn lóúnjẹ, tó ń fún wọn ní nǹkan, tí ń sanwó fún wọn. Gbọ́dà ẹ wá, ẹ̀yẹ́ máa ṣe security ń bì, ẹ wá, ẹ̀yẹ́ máa tẹ̀lé wa lọ bì, ẹ wá, ẹ̀yẹ́ ra mọ́tò sí wọ́n lẹ wọ́n ò ní jẹ́ kẹ́ ẹ rí ní gáràjì ẹgbẹ́ fẹ́ǹtì ọmọ wá tó gbẹ́ bá sì ń dìlé fowó fún yín, ẹ máa jẹun. Gómìnà ti rí ìrírí ń bẹ̀ pé ṣé ayé là ń ṣe yìí? Àwọn ẹni yóò lè ṣiṣẹ́ míì. Ẹ lè sọ fún ẹgbẹ́ ara tí ń jẹ́ ọkọ̀ ló mọ̀ nípa rẹ̀, kẹ́ wá ní kó wá wá lọ́ máa ṣe télọ̀ àbí kó wá lọ́ máa ṣiṣẹ́ àgbẹ̀. Ó sì níyàwó, ọlọ́mọ, ó ní bàbá, ó níyàá. Ẹja wọ́nà tá a fi pa gbogbo yín pọ̀. Gómìnà Ẹnjìnìà Olúṣèyí Mákindé wá wà lórí ẹ̀ fún odidi oṣù 8 gbáko. Gbogbo àwọn petition wa ń lọ lọ́tún, gómìnà má lo Ṣèyí, má lo auxiliary o, ó má lo auxiliary o, má lo auxiliary o. Gbogbo èèyàn, petition ń lọ, gbogbo ẹ̀ ń lọ, gbogbo ẹ̀ ń lọ. Àwọn tó tún wá fẹ́ sọ Alhaji Oríyọmí Hamzat di ọ̀tá lónìí, Oríyọmí Hamzat jáde, ọ̀dà ẹni kí gómìnà ọmọ lò, tá a lè fẹ́ kó lò, tóun tó wà lára àwọn tó jà fún auxiliary nígbà náà yìí pé ibi èèyàn bá ti sin lèèyàn ti ń jẹun, gbàtẹ́yìn náà ṣe ti yẹn, ibẹ̀ lẹ́yìn náà ti jẹun. Nígbà wàhálà pọ̀, gómìnà sì sí ló ń gbẹ́ òun gbégi lẹ́gbẹ́ awakọ̀. Ìjọba lágbára rẹ̀ lóòótọ́, ẹgbẹ́ ni wọ́n tẹ́ sì wà registered, ṣùgbọ́n ìjọba lágbára rẹ̀ láti gbégi lé ẹgbẹ́ tí bá ń dà lúrú, tí ó pagidínà ètò àlàáfíà ìlú. Kì í tún wá sí ìlú nìkan, ìpínlẹ̀, kì í tún ṣe ìpínlẹ̀ nìkan, orílẹ̀-èdè. Tí Ìbàdàn bá tòrò, àwọn èèyàn lè wá láti Ọ̀ṣun, àwọn èèyàn lè wá láti Ògùn, àwọn èèyàn lè wá láti Èkó, àwọn èèyàn lè wá láti Kwara, àwọn èèyàn lè wá láti orílẹ̀-èdè Benin Republic, àtúpàlà pẹ̀lú wọn bẹ̀. Ìdí ni gómìnà bá fi dá PMS sílẹ̀ yìí pé ọ̀dà o, ìtẹ́ ìpínlẹ̀ ń ṣe yìí tẹ́lẹ̀ gan-an, ẹ̀kan olè ẹ̀ ń ja ìjọba ló lè ní. Sẹ́yìn ẹgbẹ́ awakọ̀ àti road àti national, ṣé títì lẹ̀ ń da ọ̀dà rẹ̀ ni àbí street light lẹ̀ ń rì? Local government ló ní kinní ńlọ yẹ kó máa pawó, wọn ó sì máa fún yín ticket. Ẹ fẹ́ dá, ẹ fẹ́ ní ibùdókọ̀ ní local government ó pèsè ẹ̀ fún yín. Ṣùgbọ́n wa náà la gbogbo alámọ̀ pé ṣé local government gan sọ́nsẹ́ ń saka, ṣé local government wọn náà lọ gbádùn mọ́ ní ogun tá à ń ṣe. Ìní gómìnà fi gbé ìlànà kalẹ̀ PMS, ó wá padà sí ìtí Akálà ti lò nígbà náà. Ìgbọ́dà kíjọba ó mójútó. Ẹ ń bá wa fẹ́ bá wa ṣiṣẹ́ o, a fi fọ́ọ̀mù síta o, ẹ ń bá fẹ́ bá wa ṣiṣẹ́. Nígbà wọ́n sì yọ̀ wò, wọ́n pa àwọn èèyàn, àwọn lọ́tún lọ́sì, ké àwọn onímọ́tò lẹ́yìn kan wò ni, àwọn tí èso onímọ́tò tí wọ́n ń bẹ́ńbẹ́, lọ́ọ̀yà ń bẹ́ńbẹ́, àwọn èèyàn oríṣiríṣi èèyàn ló ń bẹ́ńbẹ́ ni ló fà á. Tẹ́ bá wo Ọjọ́, tẹ́ bá wo Challenge, tẹ́ bá wo Ìwó Road, ẹ lọ wo àwọn páàkì tí wọ́n kọ́ tírú ò ṣẹlẹ̀ rí tẹ́lẹ̀. Nígbà táwọn ẹgbẹ́ onímọ́tò wà, wọ́n kàn ń gbowó ìlú ní wíì, wọ́n ń dà sápò. Ẹ wo nǹkan tí owó tí wọ́n ń pa yìí náà níjọba fi kọ́. Ìjọba gbé ilẹ̀ báwọn gbé tó. Àwọn tó wá wà ń ta, àwọn ti wá rí wípé àwọn ọmọ fi mú gbòòrùn rẹ̀ ni. Ìjọba ò lè pa PMS rẹ mọ́ láyéláyé. Àtẹ kẹ́ ẹ lọ kóòtù dọ́là, àti national o àti road o, kẹ́ ẹ lọ kóòtù dọ́là. Nígbà ìjọba ti ní terminal tí wọ́n kọ́, ẹ lọ wálẹ̀ tí tẹ́ kọ́ gáràjì sí ní tẹ́ mọ̀ gbèrò táàsì, ìjọba ó sì fi pa yín. Wọ́n á rí pé ẹ̀hẹ́n, àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní wá orí wọn ẹsẹ̀ wá ń pé níbi tó nílé méjì bá ti ń jà, àlejò ní ó lò lẹ̀ wọn. Níbi tó nílé méjì bá ti ń jà, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní calm down fúnra wọn. Wọ́n lọ bájọba, bàbá o, jẹ́jẹ́ la wà ìjọba o.
Ọ̀dà tó bá rí báwọn, ẹ wẹ́jà wọ́ náà tá a fi dọmọ pọ̀ kẹ́. Gbogbo yín náà lẹ mọ́ra yín, pàápàá gbogbo yín náà èyí tọrọ gbẹrú jọmọ àdúgbò kan náà ní yín. Táwa torí iṣẹ́ tá a ṣe tá a bá ti wá kú òun bẹ́ẹ̀, kálàáfíà ọmọ bá wà wà tẹ́wàá máa fọ́sẹ́ kú gbọ́wọ́ra yín kí lágbájá sẹ̀mí ń gbẹ̀san. Gómìnà bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ. Gbogbo ìgbà tí ọ̀rọ̀ àdìbò àdìbò tó ti ń lọ làwọn náà ti ń calm down yìí pé ebi ọ̀pá wa pẹ́ pẹ́pẹ́pẹ́ lè bí ọ̀pá wa sẹ́sì mọ̀ pé ìjẹ́ ìjà náà sì ti dùn mọ́ ehoro tiwọn lẹ́nu, ọdún 8 làwọn fi jẹ́. Gómìnà ní ẹ fọkànbalẹ̀, wọ́n sì ń sọ fún Ọ̀sìlárì náà báyìí láti ṣe báyìí gbogbo ọba lè dá pé ètò àlàáfíà, pàápàá ẹnu ń kun Mukaila Ọ̀sìlárì lórí ọ̀rọ̀ ètò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo àná la rí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìwó Road nígbà wàhálà dé, ẹni tí wọ́n yìnbọn pa Àgídìgbò lọ́dọ̀ Oríyọmí Hamzat náà wọ́n tó sá lọ. Bí wàhálà bá ṣẹlẹ̀ níbì kan, ìkan sojú tèmi, mo sì dúró báyìí bẹ́ẹ̀ mo sì ń wò àwọn road safety táwọn ẹgbọ́n ẹgbẹ́ awakọ̀ tó ti gbá wọn lọ campaign, wọ́n dá wọn dúró. Wọ́n road safety lẹ́tọ̀ọ́ àti dáyàn dúró náà, wọ́n sì nà wọ́n, wọ́n tún gba fóònù wọn lọ. Federal nìyẹn o. Àrò tí sì ń dáná wọn ò mọ ohun tí wọ́n ń dá sí. Káwọn olóṣèlú kan wá fẹ́ lóyún pé ẹ̀ẹ́n tán sì fẹ́ tètò àsìkò tètò ìdìbò bọ̀, campaign ni o. Táwọn yẹn bá fẹ́ wò pé ẹ̀ẹ́n ok, àwọn náà kàn lágbára federal ni, ẹ wàá dá wàhálà alẹ̀ láàrin federal government àti state government. Gbogbo report yìí náà ló ń dọ́dọ̀ gómìnà débi wípé tẹ́ bá ń lọ títì, ìjẹ́ ọmọlúàbí kò sí ẹnì kankan tó jẹ́ nǹkan kan láyé. Wàláhì tàlẹ́ ọlọ́ọ̀bá nìkan ló jẹ́ nǹkan kan. Èèyàn ní bẹ lẹ́yìn òrò tó rò ń ké, èèyàn ní mo lágbára kan, mo lè sòkè dílẹ̀, mo lágbára kan. Tó o bá fẹ́ mọ̀ pọ̀ jẹ́ nǹkan kan, tilẹ̀kùn mọ́ra rẹ nínú yàrá kan kí gbogbo ilé ti wá kú ò kó kù wọ nìkan nu ilé, kó wá máa pe lágbájá lágbájá o, chairman Ẹgbẹ́dá, chairman Ọjọ́, chairman Ìdó, chairman Akínyẹlé, chairman Lábọ́, chairman Òjé. Bọ́ọ̀bá rí ìyẹn dán olóhùn ló fi mọ̀ pé ìgbà tó ìgbà èrò ní bẹ lẹ́yìn rẹ ló fi ń jẹ́ èèyàn. Ìwọ nìkan ò lè mú bọ́ lọ́wọ́ kọ́ wá lọ ọkọ̀ ní sọ́jọ́ òjé, kọ́ wá ní ìdàjẹ́rú ni igi. Ìwọ mú bọ́ lọ́wọ́, àwọn tó mú igi lọ́wọ́ wọn ó lù ọ́ pa. Gbogbo wàhálà ìwà ń pọ̀. Gómìnà dẹ̀ lọ́dà ẹja lò nínú yín ní tá a gbé kalẹ̀, ìjọba lẹ̀ ń ṣiṣẹ́ fún. Torí nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, àwọn èèyàn máa rí i pé àwọn ọlọ́pàá wọ́n ń tẹ̀lé Ọ̀sílárì ńgbà náà. Kí ló fà tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀? Ọ̀sílárì náà dàbí kọmíṣánná ni, park manager tí wọ́n fi jẹ, ó dàbí kọmíṣánná torí ìjọba ó ń pawọ́ fún ìjọba ni. Owó tí wọ́n ń pa èké ṣe pé bóyá ẹgbẹ́ awakọ̀ kan ń da gbogbo ẹ̀, ó ní iye tíjọba ń gbà ń bẹ̀. Fàpèjúwe ní ìsìn, ẹjẹ́ ìwọ báwọn mo ṣe fẹ́ sọ náà o. Bóyá ìjọba kọ́ ọjà kan, mo wá apply pé Your Excellency, irú ọjà tẹ́ kọ́ yìí, mo lè manage ẹ, ẹgbẹ́ ọjà yìí fún mi, iye báyìí ní ìmọ̀ san lóṣù, torí èyí máa tún ṣe, èyí máa ṣe gbogbo ẹ̀, bóyá iye báyìí ni màá máa san lọ́dún ni. Tíjọba bá sì wò pé ti pé àwọn, wọ́n lè gbérú ọjà bẹ́ẹ̀ fún mi. Láti lè múṣẹ́ yá, ìjọba lè pèsè ètò ààbò fún mi. Kí ni mo fẹ́? Àwọn tó tàn náà wá. Kí ni mo fẹ́? Kí ni mo fẹ́? Mo fẹ́ nǹkan báyìí, ìjọba ó pèsè ààbò fún mi. Ìní wọn wá ń bá bọ̀. Ṣùgbọ́n nígbà ọ̀rọ̀ délẹ̀ tí Ọ̀sìlárì gbọ́ wípé ìjọba ti fẹ́ múnú àwọn igun míì máwọn, òun yarí lábẹ́nú, àwọn ò ní gbà, ọ̀pọ̀lọpọ̀ wọn àwọn ò ní gbà, ó di pé wọ́n tó ti fẹ́ máa lọ kàńtà ara wọn. Àwọn tó sì jẹ́ igun tàná ìjọba, àwọn kìnnìkan yá àwọn èèyàn, ìjọba èléèyàn lára rẹ̀, olórí kan èléèyàn lára rẹ̀, ọmọ bó ṣe bá yẹn lò ó ti ọ̀dà sẹ́yìn náà lẹ fẹ́ bá wa ṣe, ẹ máa bọ̀. Ìlànà òṣèlú nù kí gbogbo aráàlú ọmọ ẹ pariwo ó lè ní, ó lè ní. Tó bá lọ ní ẹgbẹ́ òṣèlú kan, wọ́n gbà á lọ́dọ̀ tí yóò lè jẹ́ olè. Àwọn ọmọ tí ń kó bọ̀, wọ́n mọ tí ń bẹ lọ́pọlọ rẹ̀, ọpọlọ òṣèlú, èrò tí ń kó bọ̀. Gbogbo wọn sì wọ́n jọ ṣiṣẹ́ pẹ̀lú gómìnà. Ẹ sì wo ètò ìdìbò tá a ṣe lọ, pàápàá ẹnjìnà Olúṣèyí Mákindé, débi wípé Ọfẹ́ wọ́n tó pé méjì ní ẹgbẹ́ òṣèlú tiẹ̀ náà, Unity, torí pé ó dúró, ó ṣe àtìlẹ́yìn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti di ààrẹ. Gbogbo wa la rí i débi wípé ó sì fi nǹkan kínra. Senator ẹgbẹ́ òṣèlú rẹ̀ bọ́mọ lọ́wọ́, àwọn rep ẹ̀ bọ́mọ lọ́wọ́, ṣùgbọ́n àwa náà wá san padà nípínlẹ̀ Ọ̀yọ́, àfi dáadáa san padà. Ó wọlé, ẹni gbọ́ wọlé. Báyọ̀ Adélábù kí brọ́dà mi náà, Teslim Fọlárìn náà tó kí. Eléyìí ló ṣe pé ètò ìdìbò tá a parí ní tó gbé Ẹnjìnà Olúṣèyí Mákindé wọlé sáà kejì nípínlẹ̀ Ọ̀yọ́, ètò ìdìbò oníṣọ̀kan ni. Àwọn náà wá bá gómìnà lọ níjọ́ tí a lọ búra fún gómìnà fún sáà kejì. Ṣe mọ̀ yí pé Àbújá lọ́kàn gbogbo wá wà jù inú ìjáwọ́ tètè mọ ohun tí ń ṣẹlẹ̀ ní lọ́hùn. Èmi ò lọ sí Liberty Stadium, mo wà ń lé, mò ń mọ́nítọ̀ gbogbo bí ètò ti ń lọ ní Àbújá. Ṣùgbọ́n nígbà tó di pé wọ́n padà délé, bàbá tó ń gbọ́ ròyìn, wọ́n mọ̀ ja ìkọ́lábà, wọ́n mọ̀ sàwọn èèyàn léṣe, kódà wọ́n pa àwọn èèyàn. Àwọn wo? Wọ́n láwọn igun ọ̀sìlárè ni wọ́n lọ dìgbòlu àwọn igun ẹgbẹ́ awakọ̀ tí èsàrà wọn, àmọ́ tí wọ́n ṣàtìlẹ́yìn, tí wọ́n fẹ́ bá bàbá délé, tí wọ́n fẹ́ bá gómìnà wa kẹ̀yẹ délé. Ilé ìjọba Agodi GRA ló wà ní Ìkọ́lábà. Ilé tí ẹnjìnà Olúṣèyí Mákindé ń gbé, GRA náà ní Ìkọ́lábà ń bẹ̀ lọ́wọ́, àtọ́jẹ́ lé tara rẹ̀ kó tó di gómìnà. Ibẹ̀ wọ́n fẹ́ kó ẹ̀yẹ dé lé pé ká bá bàbá délé, a ó bá bàbá délé. Ó di pé wàhálà ṣẹlẹ̀. In short ló jẹ́ fún gómìnà wa nílùú tọ́lọ́ba tó níjòyè, tí èmi ẹnjìnà Olúṣèyí Mákindé elétò àlàáfíà sì jẹ́ gómìnà, lẹ́dẹ́rú èyí wò, ìjọba ò gbọ́dọ̀ pé méjì. Mo dẹ̀ máa ń sọ, mo máa ti sọ mo ní àwọn èèyàn máa rò pé gómìnà wa ó tutù, kódà lómi pé gómìnà wa ń dìdìrìn dánwò pé gómìnà tí a máa sọ̀rọ̀. Mo ní à kò sí dìdìrìn Ìbàdàn, kò sẹ́ni tí ń fẹ́ kí nǹkan bàjẹ́ ni. Ẹ̀hànà ni gbogbo àwọn bàbá tó bí wàhálẹ̀ Ìbàdàn, ẹ̀hànà ni wọ́n, torí pé sẹ́ jagunjagun wọn ò torí nǹkan bí ìtẹ́ ìlú ju jogun lọ. Ṣùgbọ́n ta ṣé ẹni tí ọba wa bá wa jà, á bá gbé bàbá là ń bá jà, àwa ní nílà káyé bí ìlú ó ṣe ní lọ síwájú, bí ìdàgbàsókè ó ṣe bá ìlú Ìbàdàn, ògo Ìbàdàn tó ti sọnù tí gómìnà fẹ́ dá padà, àní nílà káyé pé ká ronú wa. Bẹ́ẹ̀ bá lẹ́gbẹ́ awakọ̀ níyín, ẹni ìbọn ẹ lọ́fà sẹ́ẹ̀sì pa gbogbo wa tán, èmi nìkan lẹ lè pa, ẹ̀ lè pa gbogbo òlu. Kí ló dé? Ní gómìnà bá ní mo tú ẹgbẹ́ ìka pé mo ti ẹ̀kọ́ tú ilé kaná káwá tuntun ìdágbọ́. Ó ti rí pé wọ́n ti lọ àwọn mọ́tò, wọ́n sì máa ń sọ́ra wọn sá ni, wọ́n máa ń ka scores ni. Ẹ kàn gbọ́n ni gbọ́n lọ kálágbájá mọ́lé o, wọ́n pa lágbájá, wọ́n sì gbogbo ẹ̀. Orí gómìnà wọ òkú, orí gómìnà wọ òkú. Ó ṣe jẹ́ pé àwọn ọlọ́pàá sẹ́ni kíní kan náà ń bẹ tí ò yáwó èèyàn, olùbádámọ̀ràn fún ètò ààbò, olùbádámọ̀ràn fún ètò ẹ̀kọ́, olùbádámọ̀ràn fún ètò kìíní kan, olùbádámọ̀ràn fún ètò iṣẹ́ àgbẹ̀, gbogbo àwọn olùbádámọ̀ràn tí gómìnà ní, tí ẹ bá fún gómìnà lámọ̀ràn, tí gómìnà bá tẹ̀lé àmọ̀ràn wọn, kí ló yàn wọ́n fún? Àwọn kan bẹ tó ń gbé lórí ètò ààbò, iṣẹ́ tiwọn nìyẹn. Wọ́n gbà tí ó sì di àárọ̀ kùtùkùtù, wọ́n gbalé ọ̀sílárì lọ, wọ́n lọ bòǹbàdì ibẹ̀. Gbogbo alárí tẹ́ kó jáde, ubọ́n ubọ́n ubọ́n, ùdá, oògùn, a rí aṣọ ogun amọ̀, a rí gbogbo oríṣiríṣi, a dẹ̀ rí gbogbo kíní fìlà ààrẹ Kírìjí, gbogbo ẹ̀ tí wọ́n kọ́ bẹ̀. Ìmọ̀ bóyá àwọn ọlọ́pàá ẹ̀sẹ̀ lọ hun gbogbo oyún ni. Lóòótọ́ Òsínlárí sọ̀rọ̀ lórí ètò Isaac Brown wípé kìí ṣe ilé òun ni wọ́n ti kó gbogbo oyún, wípé ọ̀ṣọ́ wọn wà á gbọ̀dẹ̀ wípé kó wò kórù nǹkan bá ń sílé. No, ìyẹn máa ń nígboyà pé ṣèbáwá làwọn àjọba, ọlọ́pàá wo ni wọ́n wàá yẹlé mi wò? Ìwé àmọ́ ṣẹlẹ̀, ìwé àmọ́ ṣẹlẹ̀. Gbogbo igbó, èmi ò lè máa fagbó lọ títì ní ìsìn, ọlọ́pàá ọ̀dà mi dúró kí n tó máa sọ pé sẹ́ẹ̀mọ́ mi ní èmi àárẹ̀ òpin tẹ́lẹ̀ Ìbàdàn àǹsó tí bá sì jẹ lọ, wọ́n ọ̀kọ́ dà nítorí pé wọ́n ti rí ojú yìí pé ojú ọmọ bọ̀lọ̀ lélẹ̀. Ṣùgbọ́n àwọn kan ń bẹ Bí wọ́n ṣe máa fi tírè ìfẹ́ gbóǹta ní táwọn èèyàn máa fagbó lọ, tọ́lọ́pàá ó sì máa lọ tí ò lè dọ́dọ̀ wọn, torí pé ajá wọn lẹ́ni lẹ́yìn, wọ́n mọ̀ pé wọ́n pa ọ̀bọ. Confidence a máa wà fún yẹn pé ibi tá a dé yìí, tá a lolúwa rẹ̀, ẹ kó sínú ilé. Àwọn ọlọ́pàá sì lè bówó ń bẹ̀ wó tẹ fẹ́ pé fáwọn tí wọ́n lọ kú lọ́la. Ìpè tílẹ̀ bá ti mọ́ o, ọ̀yà bọ́yọ́ 100,000 láfáwọn tá a bọ̀ lé lọ́wọ́. Gbogbo eléyìí náà ni gbogbo ayé rí. Iléeṣẹ́ ọlọ́pàá sì declare yas wanted. Wọ́n wá fi ẹ̀sùn kan Auxiliary, ẹ̀sùn ìdàlúrú, ẹ̀sùn ìdígunjalè, ẹ̀sùn ìpànìyàn. Ẹ wo mẹ́ta. Wàhálà ń bẹ tó ṣẹlẹ̀ ní agbègbè Ìbàràpá. Àwọn èrú àmọ́ Igbó Ọ̀rà lásìkò campaign tó gbé petition tí wọ́n lọ sọ́dọ̀ IG l'Àbújá, ó lọ sọ́dọ̀ commissioner of police. Ìlú wàhálà ìlú bẹ́lẹ̀. Kò sì sí ìjọba kan tí ó fẹ́ kí ìlú ó bàjẹ́ lórí rẹ̀. Ọ̀rọ̀ wa ń lọ bẹ́ẹ̀. Tó bá ṣe ìwọ ni ẹnjìnì Olúṣèyí Mákindé, ìgbésẹ̀ wo lọ ìwọ náà ó gbé? Ẹ jẹ́ fún lápèjúwe ìjọ tí nígbà ọ̀rọ̀ case Ramon Adédoyin tó ń lọ tó gbóná, mo rò pọ́dún tó lọ yìí ni tí wọ́n ní wọ́n gbé Oríyọmí Hamzat wá ní kí lorúkọ ẹ̀ ní Àbújá. Ìjọ tó Oríyọmí Hamzat padà wọ Ìbàdàn, ẹ wo èrò láti airport Alákíá, ẹ wo ìfẹ́, ẹ wo iyì tí wọ́n dẹ̀ fẹsẹ̀ bá rìn dé Àgídìgbò. Láti Alákíá dé Àgídìgbò jìnnà fa, ó jìnnà fa. Auxiliary gẹ́gẹ́ bí ipò, ṣerú yìí báyìí ń bẹ, ṣerú ìfẹ́ báyìí ń bẹ? Ìfẹ́ tí ará ìlú ní sí Ṣèyí Mákindé ló fi wọlé gómìnà àkọ́kọ́, ló tún fi wọlé ẹlẹ́ẹ̀kejì. Ìfẹ́ ni. Kèé sì ṣe pé ó rí election, gbogbo wa la mọ̀ pọ́ wọlé wọ́n àti kí lorúkọ ẹ̀ ní o, Accord ní o àti APC ní, ẹnìkan kan ọmọ lọ kóòtù. Wọ́n mọ̀ kí gómìnà wa kú oríire ni. Wọ́n gbà pé lóòótọ́ ẹnjìnìà Olúṣèyí Mákindé ó wọlé ni. Lórí ẹgbẹ́ awakọ̀, sẹ́rù ìfẹ́ báyìí ń bẹ? Ìta mọ̀ gbọ́ ni pé àwọn ẹgbẹ́ onímọ́tò ti dà lúrú ń bí o, ẹgbẹ́ onímọ́tò ti dá wàhálà lẹ́ lọ́hùn o. Kò síjọba tí ó fẹ́ rú rẹ̀. Bá a bá sì dàgbà kọjá bàǹtẹ́ onírù, ọmọ ẹni là á bọ́ fún un. Lánàá, gómìnà ti kéde àwọn ti yan park manager míì. Mo rò pé Alhaji Abdulwasiu Ọmọlẹ́wà Tọ́mì ni wọ́n yàn. Ìjọba ti gbégbèsè, wọ́n ti yan àwọn olórí, torí ẹ rí i pé wọ́n kọ́ pé ìpàdé. Gómìnà yìí ti ẹ̀dá púpọ̀. Láàrin ọ̀sẹ̀ kan, wọ́n pè pàdé tí gbogbo àti gbogbo àwọn tó ti dàgbà, bàbá wa Alhaji Tókìó náà bẹ́ẹ̀, gbogbo kálukú wọ́n pè pé ẹ wá, báwo la ṣe fẹ́ ṣe, ẹ fìfẹ́ bára yín ṣe. Ṣùgbọ́n ẹgbẹ́ NUT yín ni o, road ni o, national road ni o, yóò ti lọ PMS tá a máa lù ní tí wọ́n máa pawó fúnjọba. Béèyàn bá sì fẹ́ dà lúrú, tẹ́ bá lẹ́yìn ní ẹ nígbà ó dàbí ìgbà láyé ogun ni àwọn Ìsẹ́yìn kọrin nígbà yẹn pé Ìbàdàn tó bá kọ̀ tí ò lọ àwòwò wo Ìbàdàn bá náà bá ní àwa fi àdàmọ̀dámọ̀ lẹ́kùn àwòwò. Bẹ́yìn bá lẹ́ẹ̀ ní àwòwò ẹ ládàá, ìjọba sọ fún yín pé àwọn ní àdàmọ̀ ìbọn ìbọn ìbọn, ẹ ń bá fẹ́ kú kó kojú ìjọba. Àyí bàjọba jà, àyí sì bàjọba lagídí. Ẹni tí bá ń ṣètò, mo máa sọ, mo nílò ẹni tó dìdìrì jù láyé bí ìjọba ò sí, ẹni tó ya ọ̀lẹ jù pátápátá yẹ́nyẹ́, ẹni tó le jù nínú ìjọba. Ìjọba dùn yẹn jẹ, wàláì mo tó sọ, ìjọba dùn yẹn jẹ. Kí n ẹ jẹ́ fún yín lápèjúwe. Ní February ọdún tó lọ, wọ́n wọ́ mọ́tò mi ní Sábó. Mo jẹ̀bi, èmi gán mọ̀ pé mo jẹ̀bi, ṣùgbọ́n kílọ̀sì kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lásìkò ọ̀wọ́n epo ni. Gbogbo àwọn èèyàn fẹ́ ra epo ní Sábó, wọ́n ti park ojú ọ̀nà ibi tí mo sì park sí, oníbejì ìpínlẹ̀ lọ́n tí wọ́n ti dá ibi tí mọ́tò ọmọ gbà. Èmi náà wá fẹ́ wá epo torí mọ́tò mi ti ẹ̀tàn náà débẹ̀ tán yányán ni. Ibi mo park sí, wọ́n wọ̀ mọ́tò ń bẹ̀. Ṣùgbọ́n ọgbà tí mo ti jáde sí wọn tẹ́sán pé àwọn fẹ́ wọ́ mọ́tò mi, wọ́n èdè nǹkan kan mọ́.
Mo ti jáde. Àwọn Haúsá tọmọ mi sábò wọn ń pariwo "Chief, chief, chief, chief." Nítorí mi nínú ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ Yorùbá, ẹ sì rí i pé wọn àwọn Haúsá tí èsì ẹ̀yà wa ń pè mí lé pé "Chief, chief." Mo sì tún wá sọ fún wọn jọ̀gbà mọ́tò Olúbàdàn nìkan kan pé ẹ̀bẹ̀ ara àkúnlọ́wọ́ mi. Ìkan bá sọ̀rọ̀ ń jọ yẹn pé ẹ̀yìn tó bá jẹ́ mọ́tò Olúbàdàn kọ́, mo fẹ́ bọ́ ẹ̀yìn mọ́tò, mo fẹ́ yọ jáàkì ni pé ń fọmọ olórí Olúbàdàn nílẹ̀ Ìbàdàn. À bí n bá lè jà gbogbo bí ní ìtìlẹ̀ jà bí ìta bàbá mi kọ́ o. Torí màmá ti ń pariwo ìní gbà àjọ fa ni àwọn èèyàn mọ̀ ní ààrẹ nu ọ̀lẹ́lẹ́jà lọ́kùn lọ́wọ́ kí wọ́n mọ̀ yẹn jẹ́ ẹ̀pẹ́ ìjádùn jalè ẹ̀ lè rẹ́ nìkan tó jálágbájá wà máa pariwo ìní gbà á dàrú ni yọ ọmọ ẹja lọ́la bá ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ti pariwo wa lẹ́ àjọ mú nǹkan lẹ̀ ọ̀lẹ́ ní máa ń sọ bẹ́ẹ̀. Nígbà wọn wá tí mo débẹ̀, èmi ní ẹ̀tọ́ wọn ẹgbẹ́ mọ́tò ẹgbẹ́ kú òun bẹ́ẹ̀ á pé wọn ò rí mi. Nígbà wọn ti débẹ̀ yẹn, wọ́n sì rí epo tí mo fẹ́ rà, wọ́n rí lọ́wọ́ mi. Á pé wọn ò rí yùn tí ìsètè débẹ̀ tán bá wọ́ ọ lọ, èyí mọ̀ pé àwọn jẹ̀bi. Ó sì ní ẹjẹ́ ìtẹ̀lé yín. Nígbà tí màá débẹ̀, ẹ̀gbọ́n mi tó wà ń bẹ̀, mọ́gàjí mi, mo ò jẹ́ ráyè, ìyún ló bẹ́ mi inú. Ọba gbòrí afẹ́fẹ́ lọ, ìjọba dùn yẹn jẹ́. Nígbà mo sọ̀rọ̀ tán, ìjọba sì ní wọ́n pè mí wá. Ọ̀gá wa Ṣeun Awódélé, wọ́n kọ́ pè mí. Nígbà wọ́n pè mí, mo rò pé pa bàbá wa ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá Dídá Màkàmọ́ wà ń bẹ̀, tọ́dún tó dé pa bàbá Ìmáàmù Ìbàdàn, àwọn náà wà ń bẹ̀. Àṣírí meeting ní Premier Hotel. Wọ́n ní ọ̀dà o, kí wọ́n á lọ bẹ ẹ̀gbọ́n mi Akin Fágbèmí mọ́gàjì. Mọ́kọ́ ni mi lọ. Nígbà wọn ni àsáwọn wàá tó mi bá sọ̀rọ̀ ni Ọlọ́run ló sì ní lọ. Nígbà tí wọ́n tó wá débẹ̀, Alhaji Oríyọmí Hamzat ń bẹ ń bẹ̀. Ṣùgbọ́n kí ni inú mi dùn sí ni pé àtàlájì Oríyọmí Hamzat o àti gbogbo wọn, wọ́n dúró tì mí ni. Ẹ̀gbọ́n mi náà sì bẹ̀ mí pé kí n má bínú. À èmi náà sì dọ̀bálẹ̀ fún wọn. N tó dùn mí ni wípé à olóyè ni yín, mọ́gàjí mi ni yín, mo wá ní mo fẹ́ rí yín. Ó sì tán bẹ́ẹ̀. Ìjọba nu, torí ìjọba, tíjọba bá gbọ́ pé nìkan bújọba bẹ́ẹ̀ nìkan ṣe, ìjọba ọ̀kọ̀ọ̀kọ̀ pé ọ̀nà wọn wádìí ọ̀rọ̀. Ìjọba wa ní gbọ́ pé lágbájá ti bú wa, ọ̀yẹ́ lọ mú wá, ẹ̀yẹ́ lọ tì. Ìjọba ìwúwà bẹ́ẹ̀. Ìjọba dùn yẹn jẹ́, ìjọba dùn yẹn mo sọ pé ìjọba. Ṣùgbọ́n tíjọba bá sì ń fún yẹn kìlọ̀kìlọ̀, tó bá wá sọ bí ipò ògbìn, ìjọba wá lágbára, tíjọba ó sì lo agbára tí ó sì sẹ́ni kankan tí ó bìjọba. Ọlọ́ọ̀tì ti fún lágbára náà. Nígbà téèyàn bá ń bẹ níjọba, agbára tó bá lò mọ́rò pọ́lọ́run ó fi bí o ọ̀ọ́kà para rẹ̀ dànù, torí òfin ni ó fi lo agbára. Òun sì kọ́ ní lò, òfin ló ń lò. Ọlọ́run sì lọ bo olófin. Nítorí ká ẹ mọ̀nú bàbá àgbẹ̀ lómi, ẹ bá pààyàn sẹ́lẹ̀ jíyàn ní jẹ́jọba ọ̀pá ọwọ́ tó jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run, torí òfin tí Ṣèyí Mákindé bá ṣe, Ṣèyí Mákindé kọ́ ló ṣe òfin, òfin ìlú ló ṣe, ìlú olólórí ìlú. Torí tóun náà bá kú òun bẹ́ẹ̀, òfin ní ọmọ bẹ́ńbẹ́, ó lè mú òun náà, ó lè mọ́ ọmọ rẹ̀, ó lè gbé òun náà, ó lè gbé ọmọ rẹ̀. Ìlà fi máa ń sọ ẹ ṣọ́ra, ìjọba ìṣẹ̀lẹ̀ àìrí fín. Tíjọba bá wá ń fọwọ́ ra àwọn ọmọ ìlú lórí, kọ́mọ́ bàjẹ́, kọ́mọ́ ṣe gbá kan, àwa máa rò pa jẹ́ nǹkan. Ìjọba ti pé àwọn, ó ti pé gun ọ̀tún, gun òsì. Ẹ wo iye àwọn tí wọ́n kó nísìn, wọ́n ní kèsèlé àwọn ni wọ́n ti kó ìbọn àtàdá táwọn ọlọ́pàá láwọn rí. Àwọn 78 tẹ́ ń kó ń lé yín, wọ́n ń dáná ọdún lọ́wọ́ ni. Ìní pé ká ṣọ́ra, ká ṣọ́ra. Èmi ò sì sí nínú àwọn pìrìsẹ́ńtà tí èrò dodo ọ̀rọ̀ kó mọ̀ sọ. Ìgbà tọ́rọ̀ bá wálé ní ń sọ. Mi ò sí mbẹ̀. Ìgbà tọ́rọ̀ bá wá lásìsò dodo ọ̀rọ̀. Nígbà lédì kan jáde tó ń bú gómìnà, aláìmoore ni yín, aláìṣègbá ni yín, aláìṣàwo ni yín. Gbogbo ẹgbẹ́ onímọ́tò nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá ń ka gbogbo òbò tí wọ́n dì. Agbèka sọ pé ẹgbẹ́ onímọ́tò dìbò fún gómìnà o, ọ̀yá gbogbo ẹ̀yin onímọ́tò ẹ lọ rẹ́gísítà. Ṣe gbogbo onímọ́tò bẹ́ẹ̀ ṣe ń dà lúrú tẹ̀ já gbádùn, ṣe wọ 10,000 nípínlẹ̀ Ọ̀yọ́? Ṣe wọ 10,000? Gbogbo ẹ̀yin ẹgbẹ́ onímọ́tò ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀yá ẹ rẹ́gísítà gbogbo yín, afẹ́mọ̀ nǹkan yín, ṣe wọ 10,000? Tẹ́ máa dà lúrú gbẹgbẹ́ onímọ́tò padà, ṣe wọ 10,000 nípínlẹ̀ Ọ̀yọ́?
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ register o, ọ̀ya àkọ́kọ́ yín lẹ̀ o, ẹ lọ gbéwèé ẹgbẹ́ yín wá pé iye ọmọ ẹgbẹ́ báyìí la ní o. Kí ni gómìnà yà láìmoore sí? Àwa ni ká mọ̀ yà láìmoore sọ́lọ́run. Ilẹ̀ ní zana lè rọ́bì lakanu wàhínà wà ládàálẹ̀ kàlàṣà ìdù. Ọlọ́run ní wa ànábì sọ fún wa pé ọmọ èèyàn ya láìmoore sọ́lọ́run ọba rẹ̀, torí ìdí èyí lọ́lọ́run fi gbá àwọn òjíṣẹ́ dìde láti sọ pé aláìmoore nìyí. Èyí táwọn ẹgbẹ́ onímọ́tò pilẹ̀ ń ṣe iṣẹ́ ìjọba ni tí wọ́n ń fún wọn jẹ, wọ́n sì ti gbèrò ti fọ́mọ́ wọn lọ́wọ́ ní ìjọba sì ti gba nǹkan rẹ̀ padà. Ẹ̀tọ́ bá wù ìjọba níjọba lè yàn án bẹ́ẹ̀. Ọ̀dà nígbà gómìnà Ẹ̀wẹ̀jìnà Olúṣèyí Mákindé tó jẹ́ Christian ní ìsìn, àwọn èèyàn wa ti ń lọ hájì ní ìsìn báyìí, ní ìsìn àwọn èèyàn wa nìbàdàn tí wọ́n ti ń lọ hájì báyìí. Àwọn àtòrí pé gómìnà jẹ́ Christian, ìmáàmù Ìbàdàn bá ní rárá o, ètò hájì ọdún èmi ni màá ṣe o. Abẹ́ ìjọba ìjìnlẹ̀ Olúṣèyí Mákindé lè tó alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́ wà, òun ni ó sì yan alága. Bẹ́ẹ̀ lọ́rọ̀ onímọ́tò náà ṣe rí. Ábà gbogbo ọ̀rọ̀ ìlú nípínlẹ̀ Ọ̀yọ́ ọwọ́ gómìnà wa ló wà, àṣẹ ìlú ọwọ́ gómìnà wa ló wà, ààbò ìlú ọwọ́ gómìnà ló wà, ìlera ìlú ọwọ́ gómìnà ìlú ló wà, ọrọ̀ ajé ìlú ọwọ́ gómìnà ìlú ló wà. Ẹni tíjọba bá sì pè tí wọ́n bá fún ṣẹ́, ẹ ṣe dáadáa, ẹ sì ṣe eré, ẹ ṣe eré, torí pé bọ́bá mẹ́ẹ̀ wọn ò ní pariwo Ọ̀sílárì, wọn ò ní pariwo Lájí Àbáàsì, kò sẹ́ni méjì tí wọ́n pariwo ìjọba Ẹnjìnlẹ̀ Olúṣèyí Mákindé ni wọ́n pariwo pé nígbà sáà rẹ̀ ètò òṣèlú tá a bẹ̀rẹ̀ tó ti pé 23 years lọ́dún yìí báyìí. Ẹ rántí pé àwọn ọmọ kan ń bẹ tí wọn ò mọ Lam Adésínà tá a bí ń gbà tí wọ́n kéré ọdún 6 ọdún mélòó kan. Ẹlòmíín ní sábà ń dákọ pé Lam Adésínà ṣe gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ kò ní yé tí ìpẹ́nu o, tí ìpẹ́nu o Lam Adésínà. Ká tó wá máa sọ pé ṣe é mọ̀ pé Ọmọlólú Olú lọ́yọ̀ọ́ ṣe gómìnà, ká tó wá máa dákọ Bọ́lá Ìgè, ká tó máa dákọ Jẹ́ǹbẹ̀ wọ́n Pópóọlá, Abdulkareem Adisa, ọmọ mẹ́wàá wíìs Pópóọlá, Sàṣẹ ènìyàn, Usman Chinyere, gbogbo wọn báwọn. Lọ́hùn o, tó bá díá náà báwọn kan náà ó ṣe máa gbọ́ gbọ́ ta ní jẹ́ Ṣèyí Mákindé. Ẹgbọ́ nígbà máa ní pé kọ́ dárúkọ àwọn gómìnà tó ti dárúkọ gómìnà márùn tó ti jẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó bá dákọ bá gbẹgbẹ dádì dádì ọba dákọ ẹ̀ fún pé Engineer Olúṣèyí Mákindé. Dad, who is Engineer Olúṣèyí Mákindé? Ọlọ́run ọba ò tí tóbi Ọlọ́run lẹ́yìn tí ń lo sáà lọ́wọ́ lónìí. Bàbá wa Abdulrasheed Ládọjà, ọ̀tún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Sẹ́nitọ́ Rasheed Ládọjà, wọ́n náà ṣe gómìnà. Akálà ṣé bàbá ti lọ, tó bá Christopher Akálà wọ́n ti lọ. Sẹ́nitọ́ Isaac Abiola Ajímọ̀bí wọ́n ti lọ. Aláwọn ọmọ àwọn kan bẹ́ sáà ní tí wọ́n bá ń dákọ̀ la máa ṣe dé sínà wọn ò mọ̀ kankan pa rẹ̀. Ọ̀dà sáwọn ọmọ tó ẹ̀sẹ̀ ń pé 20 years nísìnyí, tó ẹ̀sẹ̀ ń pé 23 years, tó pé wọ́n kéré ń gbàjọba wọn. Bẹ́ẹ̀ ni àwa náà lọ, a sì lè máa bẹ láyé tí sàwọ́ lọ tó ipá àwọn ọmọ iṣẹ́ tá à ń ṣe, àwọn ọmọ kan ní ọmọ sí àwọn kan máa jẹ́ bàbá ni. Nígbà bá wọn mọ̀ pé ṣé ààrẹ Lájí Abbas ó ti kú, ẹni kó ní ara òkè kú ó, àgbà ti dé ní ti tóbi Ọlọ́run. Ìní pé ká ṣayé eré, ká sì níwà re. Èmi rọ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí Mákindé, bínú bá bí abiamọ tó gbé ọmọ rẹ̀ jù sínú èrùn, bínú èrùn, bínú abiamọ bá yọ tó bá gbọ́mọ ẹ̀ padà, inú èrùn ò ní yọ ọ́. Ní tọ̀síláàrì ó náà ti gbé oró ti fọ́mọ lọ́wọ́. Gómìnà wa aláàánú nìyí, kò sí ìjọba tí ń fẹ́ kí ìlú ó bàjẹ́. Ẹ jèbù rẹ ní o, àwọn olùgbẹ́bẹ̀ iṣu ẹni ìní ń tọwọ́ ẹni ibipo. Ká sì kẹ́kọ̀ọ́ bá a bá ṣe àtìlẹ́yìn fún yàn, àbí lásìkò tí lágbájá kan ń wá ìrànlọ́wọ́ ni tá a bá kún lọ́wọ́, ẹ mọ̀jà jẹ́ orúbò wá lójú pé kò sí bá a ṣe jẹ́. Ọlọ́run nìkan ló jẹ́ nǹkan, Ọlọ́run nìkan ló jẹ́ nǹkan. Tẹ́mi ọ̀bá tẹ̀ka fún Ṣèyí Mákindé, ṣé kò ní di gómìnà? Nígbà tí Ṣèyí Mákindé ó ṣe sáà alákọ̀ọ́kọ́ tó wọlé, Ìbókè Adúlàwà wà, Àwọn tó mọ̀ wọ́n mọ gbogbo pa sí gbogbo wa kó kò sì sí nǹkan míì tó jẹ́ kí Ṣèyí Mákindé ó gé ní àti tèmi gbà náà. Gbogbo àwọn èèyàn wa tó ra ọkọ̀ fún tó ń ṣiṣẹ́ tí ò jẹ́ wọ́n máa wà ńlẹ̀. Sùràjù tó jẹ́ alága ti PMS Ẹgbẹ́dá tó náà wà lẹ́yìn Ọ̀sílárì, ó mọ̀ sẹ́yìn wa ní sáwà jẹ́ nǹkan kan bí òṣèlú tó mọ̀ wá níjọ́ ètò òdìbò. Èmi tó náwó lọ́wọ́ ara mi, ṣé mo wá torí ẹ̀sùn òṣèlú àbí mo wá torí ẹ̀gbẹ́ yìí olórí nígbà tí ìṣẹ́fẹ́ nìkan kan mo ṣe torí ìlú ni. Gbogbo ẹ̀ lọ́mọ ń gbà náà débi wípé òǹgá ń sọ ẹ̀gbọ́n gómìnà tó jẹ́ dàbí barista tó jẹ́ mọ́gàjì, ó fẹ́ kí n ṣe interview fún wọn gbà yẹn. Mélòó mélòó ọ̀dà o, bí wọ́n bá lórí pò mú sí gbogbo àwọn tó tẹ̀ka fún gómìnà náà, ìwọ lórí méjì ju tiwọn lọ. Ọ̀sílárì ò lè tẹ̀ ju ìka kan lọ, èmi náà ò lè tẹ̀ ju kàkà kan lọ. Ìyá aláta tẹ́ẹ̀jọ́ gbádùn tẹ́ẹ̀mọ̀ dalẹ̀ láàmú, ìka kan lòun náà tẹ̀. Jájọ́ ẹja ronú ara wa. Ìjọba ti gbé PMS kalẹ̀, gbogbo òlú sì ti tẹ́wọ́ gbà á, wọ́n sì ti ó ti di òfin, ó sì ti di ìlànà. Nígbà wọ́n gbé rólẹ́kù tó fọ́ mọ́ wọn lọ́wọ́, ṣebí PMS tí ẹnjìnlẹ̀ Olúṣèyí Mákindé fi làákàyè gbé kalẹ̀ tó sì ṣe àtúntò rẹ̀, iná làwọn náà ń lò nípínlẹ̀ Èkó, làwọn náà ń lò nípínlẹ̀ Èkó. Ẹ̀jẹ̀ àjọ ẹ bá wá ní kinní kan bẹ lọ́ọ̀ka ìyàwó tó ń ga tí ń kúrú tí ń ga, mọ́ para rẹ, mọ́ para èèyàn ò lè bájọba jà. Ìjọba amúnimóògùn níjọba o, kò sì sẹ́ni tí ń bẹ níjọba tó rí dín o, onísùúrù ní bẹ́ẹ̀nu wọn o. Kọmíṣánná lásán ò rìn dín o, onísùúrù ní bẹ́ẹ̀nu wọn o. Ìjọba máa bínú o, ọlọ́ọ̀bá mẹ́jẹ̀jọba ó bínú sí wa o. Ẹni tọ́lọ́run ọba fìyà jẹ ìní ọkọ̀ ìjọba, torí pé tó bá kọlù ìjọba ò ríbi kankan sá lọ o. Ìjọba lágbára, ibikíbi tó bá wà ẹ mú un. Tí iléeṣẹ́ ọlọ́pàá bá dẹ̀ fi lè declare yẹn wanted, bọ́ọ̀ sá lọ Èkó, bọ́ọ̀ sá lọ Ògùn, wanted náà ni ọ́. Bí wọ́n bá sì fi yẹn lẹ̀, wọ́n mú yàn. Ìjọba ọ̀hún náà ńlá tó wá bẹ́ẹ̀ wípé ìjọba ẹ bá wa wò ó ṣe láàánú. Bàbá gómìnà wa Ẹnjìnà Olúṣèyí Mákindé, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Bàbá o, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, torí pé onílùú ò ní fẹ́ kó tú. Ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ bọ́ìsì Ọ̀sílárì, ẹ má tó dákún tí ń bẹ ńlẹ̀. Àwọn 78 tí wọ́n ń bẹ láti mọ́lé, wọ́n mọ̀ láyà, wọ́n mọ̀ lọ́mọ, wọ́n mọ̀ lọ́kọ, wọ́n mọ̀ lọ́mọ, wọ́n mọ̀ lẹ́gbẹ̀ẹ́, wọ́n mọ̀ lábúrò. Àwọn yan àmọ́ tí ìrí wọn gbà jáde. Ẹ má dá mi ilẹ̀ o. Wọ́n ti yan alága o, Tọ́mì Alhaji Alhaji Abdulwasiu Ọmọlẹ́wà, wọ́n ti yàn o. Ẹja fọwọ́sowọ́pọ̀. Ẹ̀yin náà lẹ máa ń dásà ń jẹun ń jà, ń jẹun ń jà o. Oúnjẹ ìjọba dùn, oúnjẹ ìjọba dùn. Ọ̀ràn ìjọba Ọlọ́run níjà rí ó korò bí ìwọ. Oúnjẹ ìjọba tó dùn ìní ẹja jẹ o. Oúnjẹ ìjọba tó dùn ìní ẹja jẹ. Mo kí gbogbo wa o, kí gbogbo wa nípínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀rọ̀pọ̀lọpọ̀ wọ́n ń pè láti ìlú òyìnbó, láti gbá látàwo. Mo ní ọ̀rọ̀ ìlú ni mo ti sọ. Àwọn àgbààgbà sì ń bẹ́ lù tí wọn ò ní jẹ́lùú Ìbàdàn ó bàjẹ́ láéláé. Kájọ alágbára kan ò sí àyàfọ́ Ọlọ́run, alágbára kan ò sí àyàfọ́ Ọlọ́run. Alágbára tọ́lọ́run sì fi bẹ́ẹ̀ níjọba. Bá a fẹ́ bá a kọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ lónìí, Ẹnjìnà Olúṣèyí Mákindé tó bá ní ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde lọ́la, tó bá lórí ẹ burú jáde, Ọlọ́run níjórí ìwọ burú o. Ìjọba gbé fún tẹ́ bá ń gbé fún mi, èmi náà tún gbé fún ìjọba, mo gbé fún ìjà jọ, ìjà sì jẹ́jẹ́ o, ìjà sì jẹ́jẹ́ o. Gbogbo ẹ̀yin tí wọn ò sì gbọ́ràn rán tẹ́ ń jáde, gómìnà aláìmoore ni ṣé wọ́n máa tẹ́ ń pè láláìmoore? Ọ̀dẹ̀ wèrè nàkí, wèrè nàkí. Wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ ìlú, wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ ìlú tí ò ìwọ ọ̀rọ̀ ayé ara tiẹ̀ gán yí ọ débi ọ̀rọ̀ ìlú òye ọ, ọ̀rọ̀ ara rẹ só yí ọ débi ọ̀rọ̀ ìlú òye ọ, ìwọ sọ mọ̀ nípa ọ̀rọ̀ ìlú. Ọ̀rọ̀ ìlú ń bẹ, ọ̀rọ̀ òṣèlú ń bẹ. Mo máa ń sọ èmi èso lóṣèlú, ṣùgbọ́n ìlú kàn mí torí pé ìtàn mo gbé lọ́wọ́.
Mo sì fi ìtàn ránàá, mo wá fi ìtàn mọ́ bóni ṣe rí. Àtàná àtò ni mo lè fi sọ bọ́ọ̀lù ó ṣe lọ fún ọ. Mo tanra rẹ ìtẹ́rọ̀ ìlú òyì ìbí mo sọ̀tàn bolúyọ̀lé lọ́wọ́ lórí ètò ní Ọ̀nà FM. Mo ń sọ fáwọn èèyàn, mo bá àwọn èèyàn sọ, mo ní à ṣe é ti rọ́rọ̀ òṣèlú, ẹni tẹ́ ẹ bá sọ̀tá lónìí ẹ bá sọ báwọn bàbá wa náà ṣe ń ṣe láyé ìjọ ọ̀nù. Mọ́yẹ̀ Okùn Adé, Mọ́yẹ̀ Okùn Adé alágbára ní nílé Ifẹ̀. Òun ló fi ogun fọ́ Òwu. Sìngúsì lólórí rẹ̀, lọ̀gá rẹ̀. Mọ́yẹ̀ àtogun Ìjẹ̀bú, ogun Ẹ̀gbá àti ogun Yorùbá Ọ̀yọ́ ni wọ́n jọ fọ́ Òwu. Mọ́yẹ̀ náà ló wá gba Ìbàdàn lọ́wọ́ àwọn Ẹ̀gbá. Mọ́yẹ̀ náà, àwọn Ẹ̀gbá lára wọn Lámọdí ń jó lórí wọn, òun náà ló tún pa Lámọdí. Níjọ́ tí Mọ́yẹ̀ náà tí Lákanlẹ̀ wá lé nìbàdàn, ilẹ̀ Ẹ̀gbá ló sá lọ lọ́dọ̀ Olúwọlé ọba Ìdómọ̀pá. Ó tara abẹ̀ kúò ní ọ̀dọ̀ ọba Ẹ̀gbá, ó lọ sí Ẹrùnmu ní ìlú tí Olówu Akíjọbí tí ẹ fogun fọ́ọ̀lù rẹ̀ wà. Ẹ wo nǹkan o, Mọ́yẹ̀ tó fogun da ìlú Ẹ̀gbá rú, tó fogun fọ́ Òwu, làwọn Ẹ̀gbá àtòwú wá ń ṣe àtìlẹ́yìn fún wọn. Rìkíṣí tó wá jọ pa wọ́n pọ̀, òṣèlú pa wọ́n pọ̀, wọ́n wá fẹ́ fogun pa àwọn Yorùbá Ọ̀yọ́ Ìbàdàn, Ìbàdàn tòní tá a wà yìí. Sọ́sẹ̀lú kan gbogbo àwọn tí wọ́n bára wọn jà ẹ̀ torí tí wọ́n jọ jókòó nígbà bá di wípé àtàbà ṣe kí láàrin ń bẹ̀, jókòó ara rẹ jẹ́. Bàbá máa ń pọ̀rọ̀ ọ̀lú, má dá sọ́rọ̀ ọ̀lú o, má dá sọ́rọ̀ ọ̀lú. Àtàrí àjànàkú èsì ìṣẹ̀rù ọmọdé. Àwa náà wà ńgbà àwa náà wà kéékèèké yín, Ọlọ́run tún já dàgbà ni. Àì dá sí i tí ọ̀bá yẹ ká dá sí. Ṣùgbọ́n lónìí báyìí, bàbá ṣe ọmọ kan tó náà bá ti mú fóònù lọ́wọ́ tó ti ń ṣe kinní, àtọ̀rọ̀ tí ó yẹ kó sọ àti tí ọ̀kan lòun náà máa gbẹ́nu sí. Ẹ lọ wo tí mò ń bá bọ̀ kó tó di pé mo jẹ oyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ìtàn nìkan mo gbájúmọ́. Ọjọ́ tí mo ti jẹ oyè, ìlànà báyìí ní, ìlànà báyìí ní, ìlànà ìjọba nìkan kọ́kọ́ sọ̀rọ̀ ni à èmi sì dákẹ́, mi wò pé sẹ́mi ní bá wí ẹ̀gbẹ́ tó ń gbé mi, sẹ́mi ní bá wí ìlú tí ọmọ ti ń sọ. Wọ́n sì pè mí pé ààrẹ, a ti mọ̀ pé ò ní fèsì fèsì, kí n fèsì à yọ wàá gbọ́ ẹgbẹ́ tí mo mọ̀ ẹ́ jẹ dé o. Èébú nìkan ni mi mọ̀ bú, àlàyé ń bẹ lẹ́nu mi, mo sì sí láwẹ́ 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 fún un. Ààrẹ òpìtàn tí mo jẹ́ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn lábẹ́ bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ni. Ọ̀rọ̀ ń bẹ, làákàyè ń bẹ, èmi náà kọ́ Ọlọ́run ọba ni. Torí náà ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́, ìpínlẹ̀ nìkọ̀ọ̀kan ò ní bàjẹ́, orílẹ̀-èdè wa Nàìjíríà ò ní bàjẹ́. Ẹ̀já sì jẹ́ o, ẹ̀já sì jẹ́ o. Tẹ bá rò pé wà ń bì kan, ẹ bá rò pé lè palẹ̀ nǹkan kan mọ́, gómìnà wo ò sún o, gómìnà wo ò sún o. Ẹnìkan ṣe sọ pé nígbà gómìnà ti mọ̀ pé òun ò lè lọ sáà kankan mọ́, irọ́ ni. Tí gómìnà wọn bá fẹ́ ṣe sẹ́nítọ̀ yóò ṣe lágbára Ọlọ́run. Tí ìṣèjọba tá à ń ṣe yìí bá parí, tó bá ṣe pé òun ni ó di vice president, bá ṣe pé òun náà ni ó tún di senate president, nígbà tíjọba míì bá dé tó bá bọ́ sókè ọya, bóyá senate president gómìnà wo ṣe o, bóyá vice president o, gómìnà wa ní nǹkan tí ó ṣe. Tọ́lọ́ bá sọ pé Ṣèyí Mákindé yóò tún di ààrẹ àbí gbákejì ààrẹ Nàìjíríà, yóò dì í. Kẹ̀mbá rò pé gómìnà wọ ò ní nǹkan kan tó tún fẹ́ ṣe mọ́, ó ní nǹkan tó fẹ́ ṣe, yóò ṣe eléyìí tó bẹ̀rẹ̀, yóò ṣe eré, yóò sì sọ̀rọ̀. Ọjọ́ orí ń bẹ́ńbẹ̀ fún, àfojúsùn sì ń bẹ́ńbẹ̀, ọjọ́ ọ̀la ń bẹ́ńbẹ̀ fún. Torí náà gbogbo wa lásìkò ìjọba ọ̀tún àtòsí tá a kó sí ire ayọ̀ ni ó jẹ́ fún wa. Orúkọ mi ò fìgbà kan yí padà, Ààrẹ Laji Abbas ní orúkọ mi. Ẹ máa darapọ̀ mọ́ mi lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, lórí ìkànnì Honor FM 103.5 ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun ọ̀la, ní Honor FM 103.5 FM láago 8 alẹ́ ọ̀la, 8 p.m. Ẹ̀yin náà ni ìtàn Ìbà Olúyọ̀lé là ń bá bọ̀. Mo rò pé apá kẹfà lábàdé, apá keje láàsùn lọ́la. Títí ìgbà tá a tó pàdé, èmi á máa wí pé ejò kan ò ní rọrùn rè pè láyè kó dúró. Mo sì kí gbogbo àwọn alálàájì wa ò tẹ́ ti wà nílùú Mẹ́kà. Ẹ̀ mo kí Aláàjì Oríyọmí Hamzat náà. Ejò kan ò ní rọrùn rè pè láyè kó dúró. Ire o,